Jáde o, aṣọ aláṣọ o.
Sinimá titun.
Aṣọ aláṣọ o. Ọ̀gá gba aṣọ aláṣọ wọ̀ ṣayé o, aṣọ aláṣọ o.
Kí ló dé? Aṣọ ẹran mẹ́rin, ẹran kan, ẹran pa. Ògògó bínú sí obìnrin bí irú èyí rí láyé nínú sinimá kankan. Ó brutal, ó wicked, ó heartless. Ànàpàmọ́kù, ànàkànlápá, àlòyìn lọ́rùn ló ń lu ìyàwó ẹ̀ nínú ilé ní gbogbo ìgbà.
Kí ló ń ṣe nínú ilé?
Now, Ibrahim Chatta is ready to kill the wife beater. This is Antalaniyan, another killer. Everybody ló fẹ́ pa ọkọ tó ń ìyàwó ẹ̀. Aṣọ aláṣọ lọ̀gá gbàgbọ́ra. Sinimá titun Aṣọ Aláṣọ, another blockbuster. Written and produced by Victoria Ajibola. Antalaniyan ló direct yẹ. Starring Taiwo Hassan Ogogo, Bimbo Oshin, Ibrahim Chatta, Victoria Ajibola, Antalaniyan, Jọkẹ́ Muyiwa, Tóyọ̀sí Adésànyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Aṣọ Aláṣọ. Subtitled in English. Sinimá titun Aṣọ Aláṣọ. It is not over until it is over. Now showing on Movie Good TV YouTube channel.
BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí, èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ó ti pọ̀ pọ̀ pọ̀. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Fáṣọsí. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ta ló sọ pé ò lè ṣe é? Ó lè ṣe o. Kódà a minute governor is a governor. Ó yá máa pàṣẹ. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Rájí Fáṣọsí. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ìwọ la fi ṣe ọlọ́pọlọ pípé, ẹlẹ́yinjú àánú. Àtòfara tí má jáyà lólu kò kájú ẹ̀. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Fáṣọsí. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Orí tí ó joyè inú agogo dẹ ló ti ń wáyé. Orí gómìnà lórí ẹ̀. Gbogbo ìlú fọwọ́ sí ìwọ gangan níjọba o. Pàpàpàrà. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Rájí o. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ohun tó bá ṣe àṣegbé, àṣegbé. Ọ̀rọ̀ tó bá sọ àsọgbé ni, àsọgbé ni. Bẹ́ẹ̀ nìkan bá ṣe làwùlàwù tí wọ́n sì kànga. Ìwọ gangan níjọba o. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Rájí o. Èdè governor, action governor, action tí ẹ pọ̀ o. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Èdè governor, action governor, action governor tí ẹ pọ̀ o. Ó ti pọ̀ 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 pọ̀. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Èdè.
Kí wọlé. Àwọn tí Pàṣẹ láǹsàdà náà ni. Àwọn tí Pàṣẹ láǹsàdà náà ni.
Mo fásí fásí, jọ torí Ọlọ́run, sáré fún mi fàmì ẹ, jọ má bínú o, torí Ọlọ́run. Mo fẹ́ sáré lo omi sínsìn in fact, ibi tí mò ń lọ wà very very important. Kí ni mo ti ẹ ṣe? Jọ má bínú, jẹ́ sáré da.
Kíni kíni kíni? Ṣé nítorí pé ẹgbẹ́ kẹlẹ́ ọ̀rìn mi sọ̀rọ̀ ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ máa da omi ẹ̀ ń ṣí èrè ni?
Fásí, ó ṣàwèrè ni, ó ṣí èrè ni, ó fẹ́ ah, ṣé èmi àti ẹtìjọ́ wá wà nínú set bẹ́ẹ̀?
Ṣé nítorí pé mo ti ń pè yín láǹtì? Ó yá wèrè ni, ó fẹ́ káyé bá ìjà ni.
Èmi àti ẹ, ṣé o ṣe fẹ́ mọ level ẹ ní àdúgbò yìí rárá rárá? Ìjọ òun àbẹ̀rẹ̀ gbogbo orí burúkú àbẹ̀rẹ̀ òṣì yìí. Ó dẹ̀ mọ̀ mí o, o mọ irú àwọn èèyàn tó máa wá mi wálé, o mọ sójà tó máa wá mi wálé ṣá.
Ẹ jọ, àwa náà ní sójà rí nínú tẹlifíṣàn, kẹ́ má fi sójà halẹ̀ mọ́ wa.
Sori orí à pé wàá kẹ́kọ̀ọ́ bó ṣe wà yẹn. Ó dà pé orí ẹ ti yí. Mo kí mo máa sọ fún ẹ, kò ń ṣẹlẹ̀ àkọ́kọ́, kò ń ṣẹlẹ̀ kejì ẹ.
Ẹ jọ.
Wá.
Ẹ jọ.
Ẹ ló bá Túndé. Fi mí sílẹ̀ kókó sí lọ.
Ẹ jọ, ẹ jọ, mi
Ẹ mo fẹ́ kẹ́ ẹ wá ní. Olóṣì ọmọ tí máa sọ fún yín yẹn.
Ẹ jọ, mi ní ṣe bẹ́ẹ̀
Kò sí lọ, kò fi sílẹ̀ bí tí mo ṣe. Ẹ máa pè yín.
Ẹ jọ, ẹ jọ.
Kókó sí kúrò, kó fi mí sílẹ̀ jọ.
Ẹ jọ, ẹ jọ.
Ẹ má wọlé, máa pè yín padà, máa pè yín. Olóṣì. Ó sì lọ jọ, kókó fi mí sílẹ̀. Ìyẹn ní kò lè padà bẹ̀ mí. Ìyẹn ní kò lè bẹ̀ mí. Ìwọ idiot burúkú yìí. Ó sì fẹ́ mọ level ẹ̀ mọ́. Ó mọ nǹkan tí máa ṣe fẹ́, kí ni mo lè ṣe fún wèrè yìí nù? Kí ni mo lè ṣe fún náà? Ó yá, gbé omi yẹn. Kó bá mi dà. Idiot. Ah, ah. Kò sí ẹ̀kú tí ẹ fẹ́ mọ set ẹ̀ mọ́. Èmi àti ẹ. Dákìní sínú ẹ̀, kó jẹ́ kí n tètè lọ́jọ́. Mo má. Ọ̀dẹ̀. Ṣe ló yẹ kí ní kó bá mi gbé lọ́lé gan ni? Kó sì kó fomi sílẹ̀ fún mi jọ. Olòṣì tó bá yá sọ ma ní kó wọ́n fìyà jẹ yín. Wọn ní mọ̀ pé òṣì òṣì orí burúkú tẹ̀ bá kiri ni. Ẹ máa fẹ́ ní kó jápọ̀ káàkiri, ẹ̀ mọ́ set yín mọ́ ládùúgbò. Wàá rí nǹkan tí máa fojú ẹ̀ rí. Idiot.
Báńgbẹ́kọ̀, báńgbẹ́kọ̀, báńgbẹ́kọ̀.
Ṣé kò rẹ̀ ṣá? Gbé fami fún mi, mò ń lọ síbi kan, madam dúró.
Ọmọ rẹ̀ kọ́ o fẹ́ jẹ ìyá oníyà lọ́sàn yìí.
Ó ti lògùn ẹlẹ́ni ṣá.
Yẹ́mi.
Mo ò bóyá o sick. Gbé fami fún mi. Ó dẹ̀ mọ́ wẹ́yọ̀.
Èmi ló bá ẹgbẹ́ mọ̀ síkì.
Ó dé omi sí mi lára.
Irú ìwà òpònú wo lẹ̀ ń wù yìí náà? Ẹ ṣé ó dìgbà kó tọ́mọ lọ́mọ bá kó láwùsì síbi àyìn?
Ẹ má bínú, ẹ má bínú, ayé yóò mọ̀ ní bàjẹ́, tí yóò mọ̀ ní bàjẹ́. Ẹ dákun bọ̀dá, ṣé ẹ rí Fàsásí kọ́ sáré wọnú ilé yìí?
Kí ló máa ń ṣe ẹ́ bí èlé? Orí ẹ̀ ò pé rárá. Wàá dẹ̀ sọ̀rọ̀ bí gbà pé yẹn já pépà alẹ́, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa. Ṣé tó bá jẹ́ pé mo rí, mi ò ní sọ fún ẹ? Oṣù kẹta tá a ti fojú kan rè kò sí ń bí.
Ṣé rí bọ̀dá, ṣé rí nǹkan tẹ́mi ọ̀fẹ́ ni pé ẹ má jẹ́ àmọ́ borọ́ tí ò bá yẹ ká pa, ẹ má jẹ́ ká máa pa. Só ti yé yín nìsín? Ṣé gbọ́, ṣé yìí ti rí ọmọ tó sọ lóko lórí nìsín? Ṣé rí pé ọmọ ní ṣe ọrùn bíi gbígbà tí kọ́lí mẹ́rin ẹ̀ yìí, tó bá lọ ṣe bẹ́ẹ̀, tó bá lọ ṣe bí tó gbogbo ẹ̀ bá lọ ṣe wẹ́kẹ́, ẹ̀wọ̀n dé o, ẹ̀wọ̀n dé o. Ṣé Fàsásí ọ̀sà eré wọlé lójú yín?
Mi ò rí i. Kí lèmi ìbà ẹ rí? Ẹni tó gbé bóyá fòkò fọ́ lórí ibi ìbà ẹ ló sáwọ̀, ẹ wá sọ fún wa pé ẹ rí. Ẹyẹ lẹ́nu bá yín tọ̀ tẹ́lẹ̀ o, tẹ́dí ẹ bá bá yín tẹsẹ̀ bọ́, gbogbo àwọn family yín ló máa sùn ẹ̀wọ̀n.
Ẹ jọ̀ọ́, ẹ wojú mi o, ẹ máa bẹ̀rù Ọlọ́run. I'm a good Christian, mi ò ń purọ́ o.
Mo ní èèyàn ò sí ń bí ẹni máa pe búrọ́dà yín, sí búrọ́dà yín ló nílé ni.
Fàṣásí ọ̀sà eré wọlé. Kọ́ ẹ̀ sì wo gbogbo inú ẹ̀ sì wo gbogbo inú ilé ẹ̀ ti wọnú kọ́ńbọ̀dù ọbẹ̀ ẹ̀ ti wo gbogbo ẹ̀.
Ẹ̀rù ń yọ mí bàbí mo rántí pé mo bá ọkọ là tán. Ẹ̀rù ń yọ mí bàbí mo rántí pé mo bá ọkọ là tán.
Ṣé ọkọ làlẹ̀ yín yẹ̀yẹ́ tó báyìí? Àbí ṣé àràmọ̀ èèyàn gidi tó kọlà rí ni? Ṣé mòyẹ́tì tó kọlà kò sí l'Amẹ́ríkà ni?
Wojú mi dáadáa, wọ́n ní ojú àlejò láti ń jẹ gbèsè. Ẹ̀yin ẹ wo, ẹ̀yin madam, ẹ wo, ẹ̀yin náà ẹ má fakọ sí kìnínní ilẹ̀ ń ṣe kàn ń sunkún bíi pé script ni wọ́n kọ fún yín yìí. Ẹ wo, ṣé ẹ̀gbọ́n owó wà lọ́wọ́ wa, àwa la nílé, àwa la jogún ẹ̀. Ògìdẹ̀ ni mọ̀ mi ń ta àwọn náà rí. Bẹ́ẹ̀ ni wọ́n tí wọ́n rí rébété kì í ṣe pé bóyá pé ìdílé ni o. Mọ́mì wọn bó ṣe rí nìyẹn, dáàdì wọn bó ṣe rí nìyẹn, èmi tí mo ga ẹ̀rọ nǹkan fún ẹ jọ̀ọ́, ṣé ká ṣéǹjì orí yín fún yín àbí ẹ máa mánéjì rí lọ ká páàsì ẹ̀? Torí pé mi ò fẹ́ nǹkan bíi wàhálà. Àwọn sẹ̀ tẹ̀wọ̀n dé ni gbọ̀rọ̀ wọn tó dàbí pé kìnìún yẹn mọ̀ ẹ wọ́n lè mọ̀ pé kì í ṣe wọ́n sẹ̀ tẹ̀wọ̀n dé ni, wọ́n ti lo 6 years lẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò lè ṣe rí, mi ò lè parọ́ fún yín. Ẹ wo ọmọ tó máa ṣẹlẹ̀, ẹ kò sí ń bí àbúrò ń bí.
Mi ò rí i.
Kókó ibi tí mo rí ni pé ṣé ẹgbọ́n tọmọbìnrin sọ, ṣé ẹgbọ́n tó sọ pé ó ní òun lọ pé dádì òun wá. Ṣé rí tí dádì wọn bá dé, wàláì tí ẹ̀wọ̀n bá dé lẹ̀, tí bàbá yín gba ẹ̀wọ̀n oṣù kan bẹ̀ kẹ́ ẹ̀ pa mí. Ìwà farabalẹ̀ sí gbogbo yín dé bèbè ẹ̀wọ̀n báyìí ni.
Kò tẹ́lẹ̀ àní mi ò rí wọ́n ní kẹ́yìn ò wálé ìdí tó bá ti rí mọ́ ẹ̀ bọ̀dọ̀ náà.
Mò ń bọ̀, mò ń bọ̀ ntì, mò ń bọ̀.
Ẹ wọ mi ò kì í purọ́. I'm a good Christian, I'm a Muslim before. Tó bá jẹ́ pé mo mọ̀, tó bá jẹ́ pé mo ìwà ń bí tí mò ń parọ́, ògún ò gbọ́ o. Sẹ́rẹ̀jọ bí ẹbọra tó ń gbuná lẹ́sìn wọn láwọn tó ń yọjú lókè wọn lá ifá wọn lọ́rùn Ọ̀rúnmìlà bára àgbọn mi règún láworíwo jìwò, láworíwo jìwò ifá máa gbọ́ omi òkúrọ́.
Ẹ kọ́ bẹ́ẹ̀, bọ̀dẹ́ kọ́ bẹ́ẹ̀, ẹ kọ́ bẹ́ẹ̀, ẹ kọ́ bẹ́ẹ̀, sọ́tọ̀, ẹ kọ́ bẹ́ẹ̀.
There you are. There you are.
Sọ́tọ̀, sọ́tọ̀, sọ́tọ̀ èrè o.
Ó wà nulẹ̀.
Mo gọ sínú kọ́ńbọ̀dù ọbẹ̀ ni.
Ṣé kọ́ńbọ̀ ta ẹsẹ̀ kan àbí ìta ń lò tẹ́lẹ̀?
Ti tẹ́lẹ̀, ti tẹ́lẹ̀.
Sẹ́ẹ̀rì bẹ́yẹn báwo mo ṣe fẹ́ mọ̀ kẹ́kọ̀ọ́ mọ́ọ̀dù tá ẹsẹ̀ kan méjì ni à ń lò kan tẹ́lẹ̀, ìkan òdì ó ẹ̀yìn tí tẹ́lẹ̀ yóò sápamọ́ sí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọkọ̀run ẹ dédé irun ẹ ṣe ẹ dáradára ẹ ṣe níwájú ẹ ní èkuru kóga kókọ́là ẹ kuru ẹ ga ẹ ṣe kiri wọn pa lórúkọ iye ẹkuru níwájú ẹ ṣe jẹ́ kí n sọ̀rọ̀ ọkọ̀run ẹ kó ní ó ṣe kiri, kó ní ó gbọ̀n, kó ní ó dàtọ̀ nẹnu kó mú kó ṣe ẹ mú lọ sí ilé alábìdí o abidi ẹ fi gbígbì 1 2 3 kó wá ṣe kiri kó lá máa kọ́ lẹ́kọ̀ọ́ wẹ́wẹ́ ọmọ fa katapọ́tì òfífọ́ ni ọ̀nìrò ẹ wọ alẹ́ gbà ó alẹ́ gbà yín kọ́ mu ẹ.
Sọ́tọ̀ kàtà èèyàn kéèyàn máa tàyẹn katapila.
Ẹ jọ̀ọ́ bọ̀dá, ẹ má bínú, ọ̀rọ̀ yín dáa. Ẹ àǹtí tí wọ́n fọ́ lórí, ẹ ní sùúrù, ẹ fi swaga sí. Ẹ jọ̀ọ́, ṣé èdè Yorùbá lẹ sọ yìí ni àbí ti Yíbò àbí èdè òyìnbó lẹ fi? Torí mi ò gbọ́ tí wọ́n ń wí ni o.
Mo dáràn. Ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ pé Ìjẹ̀bú ní sọ yìí? Sẹ́yìn ò ṣe Ìjẹ̀ṣà ni? Ṣé kò ṣe pé iye kankan kan náà ni gbogbo yín ni? Ìjẹ̀bú tí ọ̀dà ló ń sọ lẹ́nu, ẹ̀yin kan sọ̀jẹ̀ṣà tí ò sọ mọ̀lẹ́bí ni yín, ẹjọ́ sọ kẹjọ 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 yànnà náà láàrin ara yín, àwa gbọ́ nǹkan kan ni.
Jọ̀ọ́ jọ̀ọ́ bọ̀dá Ọ̀kọ̀là, mo mọ̀ pé èèyàn ò lè ṣẹ̀wọ̀n rí kí nǹkan ẹ̀ má change. Ọbásanjọ́ fi tiẹ̀ ṣe president, sọ̀rọ̀ pé gáràjì ọkọ̀ lẹ́yìn wà tó fi mú lọ́dọ̀ fi dé, kò sí promotion kankan fún yín. Mò ń bọ̀ bọ̀dá, mi ò bú wọn, èdè wọn sí ara èdè Ìjẹ̀bú náà ni wọ́n woríwo wọ́n woríwo.
Èdè kò dún ni.
Ọ̀dà káfíyẹn bẹ́ẹ̀ wá. Fàṣásí, are you crazy? Are you stupid? But orí ẹ̀ ò pé. You are very stupid, you are sluggish. Ọ̀dẹ̀ gidi ni ẹ́. Wo ẹni yìí dáadáa, kò ń purọ́. Ṣé ìwọ ló fọ́ wọn lórí?
Nígbà tí mò ń lọ jẹ́jẹ́ mi, àwọn akọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Ìdí wọn wá bẹ̀rẹ̀ sí ní búya mi, ó ń búya láyà mi, ó tún bú pọ̀ ní babalákúya mi, ó ń ṣe ìyẹ́ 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 báyà ẹ̀. Inú wa bí mi, mo wá fa kata fún wọn.
Kàtà kàtà nìkan ló lò?
Àti pọ́ọ̀tù méjèèjì.
Méjì ló fi pa. Ẹgbọ́n, lóòótọ́ ni ìdí tí náà ń búyẹ́.
Ẹ wo ẹ̀yin ọmọ student, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan o káàdúró bẹ́ẹ̀ dédé àwọn family rẹ̀ jọ ẹ̀ ìranù wọn àwọn lè di o. Ó yá, ẹ jẹ́ ká mọ lọ́sọ̀ọ́sì dédé bí
tí náà ni mo fẹ́ sọ. Ẹ̀gbọ́n iná ẹ wo àǹtí mi. Ẹ ní Ẹ mọ̀ tá a lè ṣe.
Ẹ jẹ́ ká lọ jáde. Ẹ wò, ẹ jọ,
Ẹ jẹ́ kó fẹ́, ẹ jẹ́ ó máa fẹ́ o, ó máa fẹ́. Ẹ jẹ́ kó fẹ́. Ṣé wàá fẹ́?
Ẹ máa lọ pé kì í fẹ́ yí ló tó máa.
Afẹ́mọ̀ náwó ni afẹ́mọ̀ lu.
Lórí burúkú wa ní sọ nǹkan kan mọ́, yóò kàn jókòó gbẹ, yóò wá sẹ́nu gbẹ bí ẹnu wèrè. Ẹ kò sí tẹ́lẹ̀ wí látàárọ̀, kò ní wí àràfin kan báyìí.
Tó mọ̀ pé lórí burúkú ni ọ téyín dógùn mọ́, tó dógùn mọ́ lẹ́yìn bí ìgbà tí wọ́n sun àgbàdo jóná o. Ah, I no know wetin I do for God make he na give me this were o. Ah, I no know wetin I do for God make he na give me this kind. Ìgbà tí ìwọ wò sùn sùn sùn, ó lọ lè mú kànàkànà, ó fà á, ó lọ lè fà lu ọmọ ọlọ́mọ lójú. Ní ọmọ Àlàkẹ́ tó jẹ́ pé wẹ́rẹ́ bó ṣe wọnú ìlú yìí ni mo ti pàlélé, tí mo ti ṣèédà rẹ̀ báyìí ni mo ti pàlélé. Wọ́n wá lọ lè mú kànàkànà, ó lọ lè fà lu ọmọ lórí. Bẹ́ẹ̀ náà ni bàbá olówó tí mò ń bá wa kànjọ́ ní sọmọ ẹgbẹ́ ọyí kan náà ló fi òkò fọ́ lójú. Tẹ́ni ẹlẹ́ni fi lé mi iṣẹ́ pé àwọn ìdílé mi ló sà sí ló sà sóhun. Àbírú wèrè wo ni mo wá bá dòwò pọ̀ báyìí torí Ọlọ́run? Ó wá fa rọ́bà kànàkànà, ó fà lu ọmọ lórí débi pé irun tí wọ́n máa ń ṣe sórí irun sí dànù, irun tí wọ́n á sí dànù tán, wọn ò rí irun mọ́ rárá. Ọ̀rẹ́ mi, dákun torí Ọlọ́run, kìrẹ́ẹ̀tì mi ní mi kíní fáńtàsì mélòó òun la kó lọ sílé àwọn Àlàkẹ́ ń jò ni?
Ìgò kan ni.
Òògbọ́ bẹ̀rẹ̀ nu, àní kírètì tá a kó lọ sílé wọn ńgbà tá a fẹ́ dáná.
Mẹ́ta.
Ṣùgbọ́n ó kọ́kọ́ yọ owó kírètì mẹ́ta nu owó tó ń dá sí mi lọ́wọ́. So mọ̀ pé owó tí wọ́n rò pé ó ń dá sínú kóló lọ́dọ̀ mi, so mọ̀ pé ẹ Àlàkẹ́ ọwọ́ èlèmi náà ń tọ́jú rẹ̀ sí owó tí wọ́n kóra o.
Bóyá jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi tí mo ń lọ kọ́ ni jẹ́jẹ́ mi. Ara ọmọ yẹn ni mo ti mọ̀ pé ìdí máa ń búyẹ èèyàn. Tí mo bá ti ń bọ̀ lẹ́yìn ẹ̀, ìdí ẹ̀ máa máa búyà mi ìyẹ́ ẹ̀.
Ẹ gbé lórí ibu ìdí rẹ̀ wo ni ń búya rẹ̀? Àló wèrè ni ọ.
Ìwọ.
Wèrè ni ọ, lórí ibú sì ni ọ. Gbogbo mo ti mọ̀ pé òní sọ kankan gidi ọ̀hún gan. Ọ̀hún tó yẹ kó dọ̀bálẹ̀ kó bẹ̀.
Ṣé mọ̀ pé mo jù ẹ lọ?
Èmi ojú ta ni lọ? Àbí wèrè tiẹ̀ lélẹ̀ ojú èmi lọ?
Ṣé mọ̀ pé aago 10 lọ bí mi, aago 10:30 ni ìyá àgbà sọ pé wọ́n bí ẹ. Ṣé mọ̀ pé mo jù ẹ lọ?
Ó fẹ́ gbọ̀nsẹ́ ju èmi lọ. Èmi.
Gbọ́ ní sùúrù. Lóòótọ́ ni ó jẹ́ ó mọ tí ń sọ o, ṣùgbọ́n já dàrú wọn lójú.
Ṣé ìgbà wọn bí ọ tán, bí ọtí tán, bí ọlẹ̀ tán, ṣé ibi ọmọ rẹ tètè bọ́ ta?
Ń gbọ́.
Nígbà tí wọ́n bí wọn tán, ibi ọmọ òtètè wálẹ̀, bí wọ́n sì ṣe bí òun tí wọ́n á túfọ̀ fún wa pé wọ́n ti bímọ míì, ibi ọmọ tiẹ̀ wálẹ̀, àrí ibi ọmọ tiẹ̀ ojú ọlọ.
Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni. Ṣé wọ́n mọ̀ pé your accounting balance no no Pàfà, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́.
Pàfà. Kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́, wàláì.
Ṣé mọ̀ pé ẹyẹlé ló ń bá yín tọ̀ tẹ́lẹ̀? Tí ẹdìyẹ bá bá yín tọ̀, á ya wèrè mọ́ yín lọ́wọ́ o.
Lọ gbé tòlótòló gan wá kó bá wa tán.
Kò ní dá fúnkún tí ò bá dá sí.
Kámílù wa.
Wàlíù nù. Wàlíù ní ìwájà.
Kò lè wá
sórí ilé wa.
Ó ṣí èrè ni.
Sọmọ pé mo ti ń sọ ọtí pẹ́, sọmọ pé mo ti ń sọ ọtí pẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí wọ́n wá lọ kàwé lẹ́kọ̀ọ́, àbí wọ́n sọ pé kí wọ́n wá lọ kàwé àwọn dèdèrè lẹ́kọ̀ọ́? Dúró náà, sí àwọn dèdèrè àwọn ṣùgbọ́n nìkan ni ẹ ń kàwé ni. Ẹ kí wọ́n lọ kàwé àwọn dèdèrè àwọn wèrè, ṣé kò sọ́kọ, kò sí sùkúù ọ̀kọ̀là ni? Àbí wọ́n mẹ́mi lọ sùkúù ọ̀kọ̀là, èmi ọ̀kàwé ni? Àbí bá ní ihun ṣé kọ̀kọ̀là ni, ṣé ọ̀kàwé ni? Gbogbo sẹ́tà àbáyá ṣe lábúlé káàmọ́ fi sí ìwọ nìkan kọ́ mọ́ lọ kàwé àwọn wèrè lẹ́kọ̀ọ́. Sórí bó ṣe ń wà rádaràda rẹ lábúlé yìí tá à ń gbé ọsẹ pé yìí, mo mọ̀ pé ó padà lọ, ó padà lè kó. Sórí àwọn tíátà ni mo bẹ lọ́nkọ́ lọ fòkò fọ́ lójú nínú kọ́ fọ́jídé kọ̀sọ́kọ́ kò fòkò fọ́ ojú ẹ̀, àbí kò fòkò fọ́ bélò lójú, àbí ọmọ bá ń kẹ́ kò fọ́ kan lójú nínú wọn kọ́ bá lè lé wọn.
Yóò mọ̀ pé ó máa jẹ̀yà.
Ẹja wẹ̀ tó lè jẹ. Ẹja ẹ̀ dìde. Ó lè lu. Àlọ́ lè lu. Ṣé wèrè lẹ́sẹ̀? Oya, oya, oya. Ṣé lẹ́sẹ̀? Wèrè ní òní. Ẹ̀hẹ́, oya. Tó tán, tó tán, tó tán. Gbà.
Ayé ẹ̀ bàjẹ́ lọ́sàn-án yìí.
Lu ọlọ́lẹ̀ lu wèrè. Ó ṣe bí ọ̀dẹ̀ fún.
Babájídé Rájí Fáṣọsí. Rájí o. Èdè gọ́nà. Action gọ́nà. Action gọ́nà. Tí ẹ pọ̀ o.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ nǹkan tí gbogbo àfi tìtorí ẹ̀ jókòó lénìí, ṣe rí, èmi ò bá dá lábàá wípé a yan èdè governor wa yẹn ní side VI Ìkòyí, pàápàá jùlọ Lẹ́kí. Ṣe tó bá mú Lẹ́kí, ìsídà ká mú èdè governor láti Onírú Estate, Jákàndé tàbí Ọ̀sápá London.
Àwọn ọmọ olówó wà níbẹ̀ káàkiri káàkiri ta lè choose ká fi ṣe èdè governor, so àwọn gan náà máa fi pé àwọn wà important.
To me personally, kò sí nǹkan tó bad nínú wípé ká mú ọmọ kan nínú àwọn ọmọ àwa tá a jókòó yìí kó náà ṣe gómìnà ọjọ́ kan yìí now, influence ni now, àbí?
Good idea ni o. Ọ̀rọ̀ tí Chief Mrs sọ yìí, èmi support ẹ̀. Tá a bá mú ọ̀kan lára ọmọ tiwa yìí, tá a bá fi ṣe, ó mà better. Ọmọ tèmi dẹ̀ wà brilliant gan. Tá a bá fọmọ mi ṣe, oríire ló jẹ́ náà, àbí?
Excuse me, idea mi yàtọ̀ sí ti gbogbo yín o. Èmi wò pé ká yàn lára àwọn ọmọ tálíkà, àwọn tó yẹ pé agídí ni wọ́n fi ń rí oúnjẹ fi sẹ́nu. Pẹ̀lú bó tún ṣe hard tó yìí, àwọn parent wọn, wọ́n sì ń try láti rán wọn lọ síléèwé. Àwọn ọmọ yìí dẹ̀ brilliant, wọ́n ní something upstairs. Èmi wò pé ṣẹ́rí tá a bá yàn wọ́n, á jẹ́ ìwúrí fún àwọn òbí wọn, á tún jẹ́ ìwúrí fún àwọn òbí yòókù láti tún rán àwọn ọmọ lọ síléèwé. Àbí kí lẹ rò?
Ẹ wo, my people, to cut the long story short, ẹ má yẹ ká máa dára wa láàmú mọ́. Wọ́n níbi tá a ti ń ṣe la ti ń jẹ. Mi support idea Chief Mrs. Ọ̀rọ̀ èmi pẹ̀lú commissioner náà dẹ̀ fẹ́ dọ́gba. You see, ẹ jẹ́ ká mú kan nú àwọn ọmọ wa, ká fi wọ́n síbẹ̀. Take for example, àwọn ọmọ mi Jíbọ́lá, Ọlọ́runkẹ́mi àti Abdulaziz, àwọn máa brilliant o.
Wọn ò brilliant tó ọmọ tèmi.
Àwọn ọmọ mi máa brilliant o.
Kò tó ọmọ tèmi, ọmọ tèmi yẹn ó brilliant ju àwọn ọmọ yẹn.
Ẹ jọ̀ọ́ o, mi mọ̀ bóyá mo lè dá àbá kékeré kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ kékeré títí tèmi. Àbá mi, mo fẹ́ fi kí ọ̀rọ̀ Commissioner for Women's Affairs, mo fẹ́ fi kí ọ̀rọ̀ wọn lẹ́yìn wípé kẹ́ jẹ́ ká fún àwọn less privilege, kẹ́ jẹ́ ká fún àwọn náà láǹfààní, kẹ́ jẹ́ ká fún àwọn náà láàyè, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní nǹkan láti exhibit fún ọmọ aráyé, ṣùgbọ́n torí pé kò sí àǹfààní fún wọn láti showcase talent wọn, kò sí bọ́n ṣe lè ṣe. Èmi ò bá ní pé kẹ́ ẹ jẹ́ kí á fún wọn ní àǹfààní láti exhibit talent wọn, bó tilẹ̀ jẹ́ ọjọ́ kan ṣoṣo.
Tí a bá rí àfikún lẹ́yìn ìgbà tí Commissioner for Women's Affairs sọ̀rọ̀, a rí governor lọ́la láti jẹ́ kó mọ̀ wípé less privilege yẹn gangan la dìbò fún.
Ẹ mo kí yín káàbọ̀ sí àárín wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe wá yìí, ká ní abámọ̀ ni, kò sí tó nira ń bẹ̀ tẹ́ bá ránṣẹ́ pè mí. Kò sí tó ní mí lára ń bẹ̀ láti lè kó wọn sínú ọkọ̀. Abádẹ̀ kó wọn sínú mọ́tò, kó wá sọ́dọ̀ yín bẹ̀ yẹn gbogbo wọn. Ẹ wo èyí tó ẹ tẹ́ bá fẹ́ nu wọn.
Ẹ ṣé gan ni sà. Wọ́n ní ohun tó bá jọ ohun la fi ń wé ohun. Àwa la ní ìdìrànlọ́wọ́ yín, nǹkan tí a ṣe wá nìyẹn.
Ọ̀dà ẹ ṣe sà, ẹ á sì ṣe tẹ́ bá fẹ́, wọ́n á kó wọn wá nísìn, ẹ rí gbogbo wọn. Ṣẹ́gbọ́n. Salute. Good morning, sir. Again. Good. Àwọn ni wọ́n dé.
Ó dà pé àárín nǹkan tá a nídìí nínú àwọn ilé ìtàn kó wa yìí. Ẹ bá mi mú ìyẹn wá ní. Ẹ jẹ́ ká ẹ má yẹ kó ṣubú. How are you?
Fine. Fine.
Fine. What is your name?
Gani Olóròdé.
Ẹ wò, ẹ fún mi ní dúdú yẹn náà. Ẹ bá mi dóhùn padà, ẹ bá mi dóhùn padà, ẹ bá mi dá yẹn padà. Ẹ mú ilé wa. Yọ aṣọ lẹ́nu. Hello, báwo ni? What is your name?
Ẹ dá padà.
Ẹ dá padà, ẹ dá padà.
Gently, gently, gently.
Ẹ mú lady tó mú kan yẹn wá.
Yeah, lady yẹn.
Yeah, come.
Ẹ mú lady yẹn wá tó mú ká lẹ́yìn.
What's your name?
Salute.
Kí lorúkọ ẹ?
Ẹyọ tí ó ń ta mi.
Kìló.
Kíyó.
Yóòtù. Sade.
I help you. I help you.
Don't do that. Ẹ dá padà.
I help you.
Yeah, you.
Okay, yeah.
Oh.
Hi.
You push me.
Kí lorúkọ ẹ?
My name is Babajide Fasasi.
One time.
What is your mother's name?
Mo mọ̀ ṣùgbọ́n mi ò ní sọ fún yín. Tó tí màá máa lọ já.
Bó bá já kó mú. Bá já bọ́ọ̀lẹ̀ kó mú. Say it.
Say it. Say it. Àyìnkẹ́.
Your father's name?
Abbas.
What's the name of your principal?
Principal?
Yeah.
Principal?
Yeah, principal.
Mr. Bolaji Johnson.
That's our principal's name. Orúkọ principal wa gan nìyẹn.
Bẹ́ẹ̀ tó dàbí pé eléyìí response ẹ̀ fíẹ̀ ju àwọn tó kù lọ.
Excellent.
Kí ni irú òun ṣe ń bí?
Very good. Ẹ bó ṣe wà yìí, ẹ ó wà òkè. Kò sí nǹkan kan tó burú tó wà lára ẹ̀. Àwọn parents ẹ̀ kàn rí pé ó lágídí inú díẹ̀, bí agídí díẹ̀ díẹ̀ wà fún un. Tá a bá ń bá sọ̀rọ̀ míì, á máa gbé báàbò míì fún wọn. Èyí ló mú wọn sọ pé ká mú wá síbí ká train ẹ̀ so that a lè wà equal pẹ̀lú àwọn ìṣòro olùfà.
Ṣé ẹ̀ ní máa ṣe lè gbà wá láyè kó lọ pẹ̀lú wa? Because a máa ní láti lọ examine ẹ̀ mentally bóyá ó lè fit fún nǹkan tá a need ẹ̀ fún.
Kẹ́ tó débí ni principal sọ fún wa pé ẹ̀wọ̀n ọmọ tẹ́ ẹ bá ti rí pé ó ti yege ní ìbéèrè tẹ́ béèrè pé ó lè máa bá yín lọ anytime, so ó dẹ̀ wá okay.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn, jẹ́ kí òun múra kó change aṣọ ẹ̀, òun máa bá wa lọ. Àwọn tó kù, ẹ bá wa dá wọn padà.
Stand right.
Ẹ kàn dáhùn padà, a máa need òun.
Go back, go back.
So ẹ gba principal.
Come, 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 come.
Token ta ní so látọ̀dọ̀ governor, so pẹ̀lú State House of Assembly tí wọ́n ní ká mú fún yín. So.
People say thank you, sir.
Thank you, sir.
Thank you, sir.
Thank you, sir.
Again.
Thank you, sir.
We are very grateful, sir. Thank you very much. God bless you. One B. Go and dress up.
Ọ̀gá pé kí n máa bá wọn.
Shut. Go and bring it.
Lóòótọ́ àkàndá ni wọ́n, ṣe bọ́lọ́run ló dá wọn. Àwọn ohun tí wọ́n lè dà lọ́la lóòótọ́
No, ẹ má worry.
A dúró de inú mọ́tò.
Okay, sir. Okay. Thank you very much. Thank you, President.
Kò wá yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa wá bí wá bá mi sọ̀rọ̀. Ṣe ló yẹ kí governor kí wọ́n pàṣẹ pé kí n máa bọ̀ ní government house, kémi náà tiẹ̀ fi opportunity yẹn kí n fi wọ government house.
The principal ṣẹ́rí. Ibi tá a bá pè lórí, a ò gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Ìdí nìyẹn tí ọ̀gá fi ní ká gbé message yẹn wá bá yín lọ́fíìsì.
Ọ̀gá, ọ̀gá, ta lọ̀gá?
Governor.
Governor lọ̀gá? Ọ̀gá ni wọ́n. Wọ́n respect. Bẹ́ẹ̀ni. Ṣe rí èmi gangan tí mò ń kọ́ ọmọ yẹn ní school tí mo jẹ́ principal wọn?
Yes.
Wèrè ni mò ń pè. Ẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù gbà tẹ́ gbé débẹ̀, wọ́n ló wà medically okay.
But èrò táwa gan ní gan nìyẹn. Wọ́n gbà táwa dé hospital, ṣe gbogbo check up, ó wà medically okay, kò sí nǹkan tó ṣe. Torí ẹ̀ gan la ṣe wá báyìí.
Kí ló wá kàn báyìí?
The principal, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ principal ẹ̀, ọ̀gá governor, wọ́n ní ká fi tó yín létí gbogbo arrangements tẹ́ bá máa ṣe, contact by phone o or by road o, wọ́n ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní contact àwọn family ẹ̀ torí ọ̀la ló máa install ẹ̀ as governor.
Ọ̀la.
Ọ̀la.
Mọ́tò mi tí ò wà dá yìí náà ní problem. Ọ̀kẹ́rẹ́ mi kò dá, bátìrì ò dá, kò kí ń start, ó ń ṣèfín, kò lẹ́sà táyà, inú ìyẹn sì yàn kàn dẹ.
Ẹ ní sùúrù, the principal, ṣé mọ́tò ní problem?
Ó ní kò dá ní, kò lẹ́sà táyà, radiator ti ń jò.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, tá a bá dé ọ́fíìsì, A ṣètò ẹ̀rí mọ́tò tẹ́ máa lò fún gbogbo runnings yẹn.
Ìjọba gbé mọ́tò fún mi.
Bẹ́ẹ̀ni.
Family ẹnìkan kọ́, ilẹ̀ Yorùbá ti gbọ́, South West ti gbọ́, gbogbo Nàìjíríà ti gbọ́.
The principal, ẹ má worry, but ẹ jẹ́ gbogbo iṣẹ́ tó ń rán yín.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mọ́tò bá ti wà, mọ́tò mi ò dá, Kò ní bátìrì, mi ò tún lẹ́ ṣàtàyà gan.
Ọ̀dà náà.
Ẹ olúgbò kankan ẹ̀kú nǹkan dọ́ọ̀lù kọ́ ló ń ṣàánú wa ni.
Ọlọ́run ti ṣàánú yín.
Ẹ bàbá, mo kí yín kú oríire.
Ẹ ṣe, headmaster.
Principal.
Principal.
Yes. Nígbà tí gọ́fìmẹ̀ntì tí wọ́n nominate ọmọ yín wípé òun ló máa ṣe gọ́fìnà ọjọ́ kan, wọ́n ní láti gbé lọ sí hospital medically kó wò bóyá ó wà mentally okay.
Kọ̀yà wèrè, ogun ìdílé ní bàájà. Àwọn orogún ìyá ẹ̀ ní kó toro. Wọ́n ti rí i pé ọjọ́ iwájú rẹ̀ yóò jẹ́ gómìnà ní tí wọ́n sọdá láìsàn sínú la fi mú wá sọ́dọ̀ yín.
Gómìnà ọjọ́ kan.
Ẹ mọ́ kàn lábùkù. Gómìnà gómìnà jẹ́. Bí èèyàn ṣe lọ́dún 10, gómìnà ni. Bó ṣe lógún ọdún, gómìnà ni. Òun náà ní ìsìn a kà ń pèlè gómìnà ọjọ́ kan ní gómìnà ni.
Anyway, ìjọba ò lè fi ojú mọ̀ bọ̀yá orí èèyàn pé àbúrí ẹ̀ ò pé. Àwa gan tá a jẹ́ principal ẹ̀ ní school, ojú pé wèrè ni la fi ń wò.
Ah, ogun ìdílé ni.
Ẹ ṣe wàá sọ́nsìn ni.
Ogun ìdílé ni.
So mo kí n kú oríire.
Ẹ ṣé gan.
Mo dẹ̀ kíra mi náà kú oríire. Ìdí ni pé ní gbogbo àwọn principal tó wà ní state, school mi ni wọ́n ti mú gọ́fúnà ọjọ́ kan.
Congratulations. Ẹlẹ ọjẹrẹ, ẹ pẹ̀lẹ́, ẹjọ ń bolo á wà báyìí.
Ẹ jàre. Excellence di one government house. Kò lè ṣara yín báyìí mọ́. Wọ́n láti treat her up, wọ́n á gẹrun fún un, wọ́n á fún un láṣọ tó dáa, wọ́n á kàtíkè fún un, wọ́n á ṣèfù fún un, wọ́n á trim gbogbo orun gbọ́ ẹ̀, wọ́n á wọṣọ fún gbogbo ẹ̀. Àwọn òkè ó ti di gómìnà.
Ẹ̀kẹ́ rẹ̀ ó ti máa yọnu.
Ó ti jẹun.
Yóò àrán ní sáwà báyìí.
Ẹ̀yìn àṣẹ wà park, ẹ̀ṣẹ̀ lọ́ba, wọn àgbẹ̀ mọ́tò háwò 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 àgbẹ̀ yín ẹ̀ lọ gẹ́gẹ́ bí.
Ẹ ṣe àdúgbò.
Ẹ rí i pé ọlá yẹn gan ti wà lára yín báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìgbéraga yẹn ti wà lára yín.
Kí lẹ rí?
Torí pé nígbà tí ẹ kì í rówó school ẹ̀sán tẹ́ máa wá bẹ̀ mí bí, tẹ́ bá ti bẹ̀ mí tẹ́, èmi ni máa kọ́ náwó sí pé see more of you. But ń sìn tẹ́tí wá ní bàbá gọ́vnọ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ náwó sí mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fún àǹfààní ara yín, ẹ mọ́ pìtàn ọmọ tí mo bá sọ fún yín ọ̀dà ìdúró.
Bàbá gọ́vnọ̀.
Ká lè rí nǹkan sọ̀rọ̀ ni pé a jẹ gómìnà lọ́jọ́ tí ń bọ̀.
Excellency father.
Á dà fún ẹ.
Ẹ jẹ́ gan, ẹ bá mi pe ẹni tó kàn.
Ok.
Mo kí gbogbo ẹ̀yin ará àti ọmọ ìpínlẹ̀ yìí wípé ẹ kú déédéé wòyí. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ bí àṣà àti ìṣe wa ní ìpínlẹ̀ yìí láti máa yan gómìnà ọjọ́ kan láàárín ọdún kan. Àsìkò tún ti tó báyìí láti yan gómìnà ọjọ́ kan. Bí ẹ bá wo ọwọ́ àlàáfíà mi níbí, ẹni tí ẹ̀ ń rí yẹn ló máa dúró gẹ́gẹ́ bí ADC, ẹni tí ó máa máa tẹ̀lé gómìnà ọjọ́ kan káàkiri ibi tí ó bá ń lọ láti rí wípé kò sí ewu àbí ìjàmbá kankan fún un. Yàtọ̀ sí yẹn ẹ̀wẹ̀, ogunlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n máa máa tẹ̀lé gómìnà wọn káàkiri. Ẹ má gbàgbé o, àṣẹ tí wọ́n bá pa láàárín ọjọ́ kan yìí, ìyẹn fún wákàtí 8 tí a fi ń ṣiṣẹ́ ojúmọ́, àṣẹ náà di dandan láti múlẹ̀. So, as the executive governor of the state, I hereby step aside to allow the new one-day governor to take over. Congratulations. Ìwọ ni gómìnà sìn, ẹ má dọ̀bálẹ̀, mi ti bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ jọ, ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ètò, mo fẹ́ kọ́ lọ bá mi gbé bàbá o.
Ta ni ẹ?
Eégún jẹnu jẹ́jẹ́ mu tí aláyà bí òkè, àbúrò bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kájọ ṣiṣẹ́ náà.
Ẹ má worry.
Àti pé mo tún fẹ́ kọ́ bá mi get fóònù tí àwọn aráalé lè máa pè sí. Mo dẹ̀ tún fẹ́ jẹ́ kẹ́ mú mi lọ sórí tẹlifíṣàn kí n lọ sọ̀rọ̀ sí gbogbo aráàlú létí.
Your Excellence, ẹ má worry, gbogbo ẹ̀ pátápátá la máa ṣe fún yín.
Once again, congratulations.
Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ó ti pọ̀ pọ̀ pọ̀,
Bàbá bàbá báńkì ẹ, báńkì ẹ.
Wọ́n ní kí yín ẹ ṣe.
Ayé olú ẹ̀ dáa nílùú ńlá lọ́hùn lọ́hùn láìrò láìrò ti tẹ́lẹ̀. Wo wọ mọ́ bínú o, èló ní bẹ́ẹ̀ lọ rẹ̀?
Owó káàdì mi ní ibẹ̀ lọ́ọ̀ mi ní àyè.
Owó káàdì ó ti tó èlò. Oríire kan mọ̀ jù báyìí lọ o níta yìí. Wo kò kì ní wájàre. Eléyìí ò ṣe sọ ọmọkùnrin, ó mọ tí mo fẹ́ sọ fún ọ. Sórí lílọ ni mò ń lọ yìí o. Sórí bí n báyìí lè lọ pẹ́rẹ́, ẹ lè má rí mi láàrin 20 ọdún. Ẹ má wá mi o. Ẹ má, ẹ dákun torí Ọlọ́run, ẹ má fọ̀rọ̀ mi lọ o. Ẹ má wá mi rárá o. Tí gbogbo ayé bá béèrè, sọ pé mo ti rìn lọ. Ó dìgbò ṣe.
Ṣẹ́gun ìgbádùn sà.
Ẹ̀wọ̀ ẹja lọ jàre, ẹ̀yin ó sì mọ ọmọ, ẹ̀yin ó sì máa ṣe gínígíní.
Sẹ́mi nìkan ló fẹ́ máa mú lọ ni. Ọ̀tà tí ó dà wọn tó kù bí mo sọ fún ọ páwọn yòókù jáde.
Ooo, n tẹ́ mọ ṣe tẹ́ mọ fi sẹ́ mi nù. Wọ́n ní wọ́n bá èèyàn tí ń bá rí ni kí n mú wá. Mo sì ti rí èèyàn gidi kan, ẹ̀yin nìkan náà ní sì máa mú lọ. Ṣé ẹ̀ mọ̀ pé oríire òférò ni? Kílẹ̀ tún di báyìí náà ní ìsìn torí Ọlọ́run. Ṣé ẹ gbé kínní omi dùn dání?
Èyí náà dáa.
Ó ti
Èyí náà dáa. Àwọn náà wọ́n dé o.
Kí
Níbo ló dà?
Ìbòrò ni létí sàlá wájú Abẹ́òkúta lọ́hùn.
Àní bo ló mú mọ̀ mi lọ? Ṣé o lè sọ bí tó mú mọ̀ mi lọ fún mi ni?
Ìbòrò ni mò ń mú ọ lọ.
Dúró ná, sọ fẹ́ lọ fi mọ́ mi sògùn owó ni?
Mo fẹ́ lọ fi mọ̀mọ́ tiẹ̀ sògùn owó. Ṣé mọ̀mọ́ tiẹ̀ ni?
Ṣé yẹ rèé? Ṣé yẹ rèé? Àbẹ́ mọ̀ gbé béèrè àbéèrè ìbéèrè dìdìrì tí ń béèrè lọ́wọ́ mi pé ṣé mọ̀ mi rèé?
Ìyá sẹ́yìn ó tẹ̀lé mi àbẹ́ mọ̀ gbọ́rọ̀ wèrè tí ń sọ. Ẹ̀já lọ. Tó bá sì wọ̀, tó bá mọ̀ pé mo jíṣẹ́ tèmi fún yín o, ìwọ ló tẹ̀lé mi o.
Tó máa bí ọ̀rẹ́ máa mú wọn lọ kémi ó tẹ̀lé o. Tó bá jọ́nà ọ̀run ló mú wọn lọ, kémi ọmọ tẹ̀lé yín lọ, kí n máa tẹ̀lé yín lọ, mọ́ mọ́ bí tó ń lọ ni.
Ní bàbá ò ló ní ká máa bọ̀ wá sékòó.
Bàkíni?
Bàbá ò.
Ẹsẹ̀ mi.
Ṣe rí ọ̀rọ̀ ara mi gan, ọ̀rọ̀ mi gan, èmi ló yé. Kọ́nà ọ̀bọ lọ́jọ́ nìkan mọ̀jẹ̀ ń fi ọwọ́ ara mi lére àánú mi dànù ni. Láì ṣe pé tó ti ń ṣe èrè.
Ẹ sọ ìsọkúsọ lẹ sọ fún un. Nígbà tí mo ti sọ fún yín pé wọ́n ní á wá lẹ́kọ̀ọ́ tí sì ń ṣe rádaràda, ẹ jẹ́ káwọn ọmọ bá ti lọ tí ò bá ti lọ.
Ṣé bàbá ò ló ní ká wá ń tó tọ́?
Yóò ní.
Ẹ wò, ẹ mọ̀ jà pẹ́, ẹ já máa lọ báyìí.
Lọ́n ló mọ ibi tí wọ́n ti rí wèrè. Òun nìkan náà ló kọlà nínú agboolé. Ẹ̀yin náà sì máa dá ọ̀rọ̀, ẹ ti mọ̀ pé bí ọ̀rọ̀ wèrè ni.
Ẹ ṣé àní mú bí aṣọ kankan lọ́wọ́ ní tábì ṣe ń jìyà bíbò?
Àwọn aṣọ ẹlẹ́gbẹ́jọdá wa ni mo ti kó síbi àti tiẹ̀ àti ti olórí ẹbí.
Ẹ ti bẹ́ẹ̀ mi náà mú lọ.
Wèrè sásọ lóun ò sí nílẹ̀ fún alọ́.
Àtolórí ẹbí.
Kamilu wá. Mo tiẹ̀ ní nǹkan kan tí mo tó fẹ́ béèrè. Ẹ dákun, sí àmọ́ níwèé ìrìnnà?
Ṣé o mọ̀ pé ibi tá à ń lọ Èkó sí tí tó jọmọ́ ìwé ìrìnnà ń bẹ̀ ni? Ṣé dandan ni ká tún ṣe mọ́ lọ gbàwé ìrìnnà níbì kan ni? Eléyìí sórí bá ti débi ọkọ̀ báyìí, torí mọ́tò ká la fẹ́ lọ lè wọ̀. Tí n bá ti gbé wọ lẹ́sẹ̀ tí mo fa ọ sẹ́sẹ̀, ìyá ó sì mọ bí wọ́n ṣe bí àwọn gan mọ́tò ní bí wọ́n sì jókòó sáyé.
Wọ́n ti ẹ̀ gbé pọ̀n, èmi ni ó gbé pọ̀n.
Ah, ọlọ́mọ jẹ́ ń gbé wọn.
Gbé mi pọ̀n.
Gbígbé yẹn bomi sínú àgbà ni kéèyàn wá gbé sórí ẹsẹ̀ ní ìlú tí òun ní téèyàn lọ.
Mọ́ mi, ẹ má jẹ́ ntàn yín, kò ní lè gbé yín, kò ní fẹ́ gbé ìyá sálí.
Ìyá Mukaila ni.
Kí ni wá jàre?
Ẹ wò, ṣé àní mú àwọn ẹran ìdání?
Òní ìdíjà lọ.
Wọ́n náà ló ní ká má dúró mọ́.
Ok.
Ìwọ náà ló ní á mọ̀ dúró mọ́ fún.
Ẹ
BRF, Babájídé Rájí Fáṣọsí, Èdè gọ́vnà, action gọ́vnà.
Ẹ kú dédé àsìkò yìí o, nílé lóko, lẹ́yìn odi, níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òdú ni ètò yìí, kì í ṣàìmọ̀ fún olóko ọ̀rọ̀ tó ń lọ. Ẹ dẹ̀ mọ̀ wípé lórí ètò yìí, àwọn èèyàn ńláńlá òun la máa ń gbé wá sórí ètò yìí. Ẹ dẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé èmi náà ni atọ́kùn ètò yìí. Orúkọ tèmi ni Sọjí Àlàbí Famous. Lónìí a gbé gómìnà wa yìí tí a fi sípò àṣẹ nítọjọ́ tòní, tó jẹ́ gómìnà ọjọ́ kan, a gbé wọn wá sórí ètò yìí. Gbogbo yín pátápátá lẹ máa láǹfààní àti bá wọn sọ̀rọ̀ láti ilé, tẹ́ ẹ lè béèrè lọ́wọ́ wọn àwọn ohun tó ń dùn yín lọ́kàn. Síwájú ká tó máa tẹ̀síwájú, màá fẹ́ béèrè lọ́wọ́ gómìnà ọjọ́ kan kí wọ́n bá wa sọ̀rọ̀, kí wọ́n dárúkọ wọn, kí wọ́n sì kí wa ní ilé. Gómìnà ọjọ́ kan, màá fẹ́ kí ẹ bá mi kí àwọn èèyàn wa ní ilé, kí ẹ sì dárúkọ yín fún wọn.
Ṣé kí máa wọnú kinní yẹn?
Bẹ́ẹ̀ ni.
Orúkọ mi ni Babájídé Rájí Fàṣàsí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé o.
Bí ètò ṣe ń tẹ̀síwájú, màá ní àwọn ìbéèrè tí màá béèrè lọ́wọ́ yín tí ẹ máa dá wa lóhùn lórí ètò yìí, kí ó tó di wípé a fún àwọn aráalé láǹfààní láti máa pè yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ní iwájú wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn yín ní gómìnà ọjọ́ kan lónìí, Kí ni àwọn nǹkan tí ẹ ní lérò gbà tí ẹ fẹ́ gbé yẹ̀wò tàbí tí ẹ fẹ́ gbé ṣe fún àwọn èèyàn láti rí ipa tọjọ́ tèní tí wọ́n fi ń ṣe gómìnà ọjọ́ kan ẹ̀?
Èmi gẹ́gẹ́ bí gómìnà ọjọ́ kan ìpínlẹ̀ yìí ní báyìí bí mo ṣe wà yìí, mo kọ́kọ́ fẹ́ bẹ́ sí ìgboro torí ìgboro ti dàrú, ó ti bàjẹ́, àwọn èèyàn ti ń ranjú. Ṣé ní gbogbo iṣẹ́ tí ìjọba ìpínlẹ̀ yìí ṣe, àwọn ẹlòmíì ṣe lọ́kàn tó ń bàjẹ́. Ṣẹ̀ṣẹ̀ wá rí tí mo bá ti ń rìn ìgboro kiri, ó ní fóònù kan tí mo ní kó bá mi rà, wọ́n ti gbé fún mi. Nọ́mbà yẹn mo fún yín yẹn. Anybody tí nǹkan bá ń dùn tó ń fẹ́ kí ìjọba ṣe nǹkan kan fóun, kó pè sórí nọ́mbà náà, á máa kàn lára.
Ọ̀rọ̀ lẹ gbọ́ tí gómìnà wa ti sọ yẹn. Wọ́n ní àwọn ṣetán láti tán gbogbo ẹ̀hónú tí ẹ bá ní. Àwọn dẹ̀ ṣetán láti yọjú sí yín tí ẹ bá pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wípé àwọn á yọjú sí yín fúnra àwọn ní kòrókòrò, àwọn làwọn dẹ̀ máa gbé aago tí ẹ bá pe àwọn sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ní mo rò pé ti yọ báírò yín àti ìwé tàbí fóònù yín ti wà lọ́wọ́ yín ní báyìí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lórí rédíò tẹ̀dẹ̀ ń wò wá lórí tẹlifíṣàn lẹ́ẹ̀kan náà. Nọ́mbà náà ni 0132246, lẹ́ẹ̀kan sí 0132246. Ṣùgbọ́n ká tó máa lọ, màá fẹ́ kí gómìnà wa kí wọ́n dágbére fún wa lórí ètò yìí. Gómìnà wa, ẹ bá mi dágbére fún àwọn aráàlú.
A tún sì lè pàdé nígboro torí bí mo ṣe wà yìí, mo fẹ́ bẹ́ sí gbòòrò, mo fẹ́ bẹ́ sí gbòòrò, mo fẹ́ wọ ìgboro láti ìgboro ọ̀tún dé gbòòrò òsì dé gbòòrò ẹ̀yìn. Èkó ò ní bàjẹ́ sẹ̀, ire o.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu gómìnà àwọn lẹ́kọ̀ọ́ ní bàjẹ́ láṣẹ Èdùmàrè, kò dẹ̀ ní bàjẹ́ nítorí pé ó bàjẹ́ tì. Kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò dẹ̀ ní bàjẹ́ lórí Àrẹ̀sà láṣẹ Elédùmarè. A ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín tí ẹ máa ń gbádùn ní gbogbo ọ̀sẹ̀ ní ọjọ́ kan náà. Ọ̀rọ̀ tó ń lọ ní ètò yìí. Ẹ pàdé mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.
Ó lọ, mo flash gómìnà ọjọ́ kan. Káyọ̀ pé mi ní àwọn family àwẹ̀ ti soríire gómìnà ọjọ́ kan. Kúrò èyí ó lọ bọ́ sí lọ́wọ́. Wọn ò bá mọ̀ mí ládùúgbò. Wọn kọ̀ ọ̀rọ̀ kadà bítù wọ́n dáràn. Gómìnà ọjọ́ kan. Ọlọ́run ti bá àwọn family eléyìí ṣe ná.
Ok, ó dàbọ̀.
Àwọn ló gbé àbí?
Òun náà ni, but PA wọn ló gbé ṣá o. Wọ́n lọ́wọ́ ń ṣe program lọ́wọ́.
Gómìnà yẹn máa nice.
Ó nice.
Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní nọ́mbà yẹn.
Máa fún yín, no problem.
Ẹ jẹ́ kí n kọ sílẹ̀, ẹ jẹ́ kí n kọ sílẹ̀.
Ìwọ mọ̀ pé governor tó fi síbẹ̀ láti ṣe èdè governor, ó rí nǹkan tó rí lára ẹ̀, pàápàá jùlọ bá ṣe bẹ́rù la bí ọmọ. Ṣórí bó ṣe wà yìí, kò yẹ ká máa ta àwọn abirùn lẹ́yìn pé ká máa ràn wọ́n lọ́wọ́ ni. Ṣó ti yé ẹ? Abirùn tí wọ́n ń pè wọ́n, wọ́n ń ṣàbirùn, àkàndé ènìyàn ni wọ́n. Olúkálukú pẹ̀lú destiny ẹni o, pẹ̀lú kádàrá ẹ ni. Ọlọ́run ti pè pé ó máa débẹ̀, ó dẹ̀ ti débẹ̀ nìyẹn.
Èkó kò ní bàjẹ́. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wo gómìnà. Ẹ wá wo gómìnà ọjọ́ kan. Ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò. Ẹ jẹ́ àríran wò. Èkó kò ní bàjẹ́. Kò ní bàjẹ́ láéláé. Ayé ẹ wá wo gómìnà ọjọ́ kan. Ẹ wá wò ó. Ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò. Èkó kò ní bàjẹ́. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wo gómìnà. Ẹ wá wo gómìnà ọjọ́ kan. Ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò. Ẹ jẹ́ àríran wò. Èkó kò ní bàjẹ́. Kò ní bàjẹ́ láéláé. Ayé ẹ wá wo gómìnà ọjọ́ kan. Ẹ wá wò ó. Ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò. Èkó kò ní bàjẹ́. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wo gómìnà. Ẹ wá wo gómìnà ọjọ́ kan. Ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò. Ẹ jẹ́ àríran wò. Èkó kò ní bàjẹ́. Kò ní bàjẹ́ láéláé. Ayé ẹ wá wo gómìnà ọjọ́ kan. Ẹ wá wò ó. Ẹni
Your Excellency, sir. Ẹ ra sir. Àwa okay, sir. Ah, àtọ́ àtọ́ àtọ́, sir. Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir. No, kò sí problem kankan, sir. In fact, ẹ governor wa, sir, wọ́n perform gbogbo nǹkan tí ẹnì kan ṣe pátápátá, because gbogbo bí táwọn lọ pátápátá, gbogbo àwọn nǹkan tó ń jẹ́ ìwúrí fún àwa gan gẹ́gẹ́ bí ẹni tí ò dé ipò governor rí láti máa perform irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn security tó ń tẹ̀lé wa pátápátá náà ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Kò sí anybody tó yọ wá lẹ́nu. Bẹ́ẹ̀ ni sir. No, time ò ní against wa. Ẹ màá sọ fáwọn náà ń sìn, màá sọ fún wọn ń sìn. Ẹ ṣé gan sir. Ó dà sir.
Ẹ má bínú o, àti villages wa ni wọ́n ti ń pè wọ́n.
Kamilu, àti villages kọ́, àti town ni. Ṣé gómìnà ni ó?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wí?
Ẹ wọ́n kàn fẹ́ confirm gbogbo movement wa àti pé ṣé kò sí wàhálà kankan.
Ṣe rí san, ẹ mọ̀ wo san ni. Ṣé èmi tó fi jẹ nǹkan tí mo ti mọ mission wọn wípé Èkó ò ní bàjẹ́ ni? Èmi tó dẹ̀ tún fi síbẹ̀ náà, ó ti wá bàjẹ́ tí lèmi.
Ó bọ̀jẹ̀ tí ó bọ̀jẹ̀ lẹ́sìn. Ẹ máa ń gómìnà, ẹ má bínú o. Ṣé ẹ rí ABC tẹ gbà síṣẹ́ yìí? Wọ́n ya, ah sorry, wọ́n ti mọ ṣẹ́ tẹ gbà fún wọn.
Kamilu, kìí ṣe ABC. ADC. A for àgbàlagbì, B for bó bá yẹrí ẹ̀ kó lè fọ́ ẹ lórí, C for kárígò.
ADC, ẹgúnṣẹ́ ọpọlọ jàre.
Your Excellence, jẹ́ believe pé bí èmi àti gómìnà ṣe ń communicate ń sìn, mò ń rí gẹ́gẹ́ bíi pé nínú èrò ọkàn wọn pé wọ́n ní personal interest sí yín lọ́kàn. Wọ́n á bẹ̀ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ. Mo fi dá yín lójú pé ìwà tẹ́ ń wù yìí àti àpọ́nlé tí ẹ̀ ń fún gómìnà wa, ó dá mi lójú pé tẹ́ bá gbé ipò yìí lẹ̀ lálẹ́ yìí, wọ́n á fún yín ní another post.
Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Bí mo bá jí lòwúrọ̀ kùtù, máa dorí mi mú. Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o.
Èkó kò ní bàjẹ́. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wo gómìnà. Ẹ wá wo gómìnà ọjọ́ kan. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò. Ẹ jẹ́ àríran wò. Èkó kò ní bàjẹ́.
Hello.
Hello.
Ta ni?
A wà ní General Hospital ni. Ọmọ mi ló sick, láti ìdájí ló ti ń dákú bí ẹ̀mẹ́ta lẹ́ni.
Kò wá sí dókítà kankan lọ́sibítà?
Ẹ jọ̀ọ́, a wà ní General Hospital, àárẹ̀ yẹn attend sí wa ni, ẹ ṣàánú mi.
Ọsibítà bo?
Tèkó ní Lágòrò, General Hospital Àgòrò la wà.
Àgòrò ní Dùmọ̀tà. ADC.
Sir.
Ọ̀nà bó la wà yìí?
We are going to Idumota.
Ẹnì sọ ń General Hospital Àgòrò.
Okay, sir.
Á dáyàn dúró lẹ́nìí.
Èkó kò ní bàjẹ́. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wo gómìnà. Ẹ wá wo gómìnà ọjọ́ kan. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò. Ẹ jẹ́ àríran wò. Èkó kò ní bàjẹ́. Ní bàjẹ́ láéláé. Ayé ẹ wá wo gómìnà ọjọ́ kan. Ẹ wá wò ó. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ. Ẹ jẹ́ ká ríran wò.
Ṣé ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ ni sir, yín mo pè yín sir. Ẹ jọ̀ọ́ sir, ọmọ mi yìí àti dájí ló ti ń sick, ẹ wò. Ó dákúlẹ̀ mẹ́ta.
Filẹ̀ kọ́ sọ fọmọ ilẹ̀ sọ ohun tó ṣẹlẹ̀ fún akágbọ́.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Ọmọ mi yìí sir, ó dákúlẹ̀ mẹ́ta sir kílẹ̀ tó mọ́lé ni.
Ẹ mélòó lọ́dà?
Ẹ̀ẹ̀mẹ́ta ni sir.
Ẹ̀sìn rẹ ni attend sí.
Àti dájú lára ẹ̀ ti wà ń bí. Àárẹ̀ èèyàn kan attend sí wa sir.
Àti dájílẹ̀ ti wà ń bí, ẹ̀rẹ́ nìkan kan attend sí. Àwọn doctors ń kọ́, àwọn nurse ń kọ́, àwọn doctor wo ló wà ń bí?
Ta ni medical director gbogbo bíi?
My Excellency, èmi ni sir.
Ìwọ náà ni?
Bẹ́ẹ̀ ni sir.
Kí wàá lòun wò tí ọmọ fi fẹ́ dákẹ́ mọ́ ẹ lọ́wọ́ báyìí?
Actually sir, a pẹ́ díẹ̀ bíbá ìka tó lọ sílé lánàá. So ká dẹ̀ tó dé ọ́fíìsì láàárọ̀ yìí, a ní láti ṣe one or two things. Òun ló fà á sir.
Aago mélòó ló dé?
Kò pẹ́ tí mo dé sir, mi pẹ́.
Aago 11 ló dé, àbí?
Kò tó bẹ́ẹ̀ tán sir.
Ta ni gbákejì ẹ?
Òun ló dúró tì mí, sir.
Aago mélòó ni wọ́n ti wà náà gbà?
7 ni, sir.
Mi ò gbọ́ dáadáa.
7, sir.
7 ni wọ́n dé, ìwọ́sẹ̀ ń bọ̀ láago 11. Ìwọ ọ̀gá ọwá níṣẹ́ ọ̀lọ́ dédé. Your Excellency, eléyìí ọmọ ṣẹ́ bó ṣe yẹ ó ṣe.
Tí o bá mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́ ni, wàá ti jí débi by 6:30 láti wá control àwọn dókítà tó kù.
I'm sorry, sir.
Tí tó bá tiẹ̀ gbéyàn dé kọ́ ní ìṣẹ́jú kan ló kù tó máa fi kọjá sí ọ̀run, ṣé o mọ̀ pé ó ti pààyàn?
Sórí báyìí.
Ó ń bọ̀ wá síbi iṣẹ́ ní 11 o'clock. Sórí bí mo ṣe ń wọ̀ ẹ́ yìí, ìdájọ́ mi rèé. This is my judgement. Sórí inú ọ́fíìsì ẹ̀yẹn, nǹkan tó bá jẹ́ tiẹ̀, rọra lọ mú kú ńbẹ̀. Tó jẹ́ rí kọ́kọ́rọ́ ìjọba tó fún ẹ, kó wá ń dòfà ẹ̀ fún èkejì ẹ yìí. Ìwọ ló medical director báyìí, ìhun tó bá ń wọ̀ ẹ́ ní òbí jẹ, bó ń wọ̀ ẹ́ fún ní gate man.
Fi ṣe ọ́dlè, fi ṣe ọ́dlè. My governor. Ọ́dlè ni kò fi ṣe.
Governor.
Èkó ní bàjẹ́ o.
Governor.
Èkó kò ní bàjẹ́. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wo gómìnà.
Your Excellency. Ẹ láṣẹ láti lè dọ̀bálẹ̀ fún ẹnikẹ́ni.
Àwọn ọ̀gá wa rèé.
Ẹ̀mi ò jiyàn, ṣùgbọ́n tí ẹ bá gbé ọ̀pá àṣẹ sílẹ̀, bó ṣe wù yín lẹ́sẹ̀ lè kí wọn.
Thank you, Governor. I'm very grateful to have you among us here today. We thank you very much. Inú wa dùn pé a rí gómìnà ní àárín wa. Ẹ ṣeun.
Ọ̀tọ̀ mi. I need you. I need you. I need you.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ wo ADC, ẹ bá mi pàṣẹ fáwọn ọlọ́pàá yìí kọ́ má nà anybody o. Èmi lọ́ wá wá, èmi lọ́ fẹ́ rí, ẹ má jẹ́ kó sá lọ o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn wa tẹ́ bá gọ́fúnà wa. Ohun tí wọ́n fẹ́ dì wọ́n mú tayọ pé wọ́n jọ wà tẹ́lẹ̀ ni. Wọ́n dẹ̀ ṣe jọ wà tínú wọ́n ṣe ń dùn pẹ̀lú ara wọn tẹ́lẹ̀, òun náà rò pé wọ́n fẹ́ dì mọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa.
Má bínú.
Ẹ jẹ́ ká parapọ̀ ká wá kí gọ́fúnà wa. Welcome, governor. Welcome, governor. Welcome, governor.
Welcome, governor.
Thank you very much, sir.
It's okay. ADC.
Sir.
Níbo ni ṣẹ́ẹ̀kì wà?
Ó wà ní mọ́tò.
Ẹ tábà tí ń lọ sẹ̀, ọ̀gá wa tẹ̀lé wa, ẹ máa bá mi kọ ṣẹ́ẹ̀kì 20 million fún wọn.
₦20 million.
Ẹ máa fi túbì ṣe ni o, kì í ṣe ká ẹ lọ kó jẹ o. Sọ̀rọ̀ mi yé yín.
Ẹ ṣé mọ̀ pé kíláàsì wa máa ń jò lókè, tójò bá rọ̀, kẹ́ tún gbogbo ẹ̀ ṣe. Ìjọba dẹ̀ ń lọ bá bìṣì náà, ẹ̀mẹ́ta ti 10 ní mọ́tò wa takú. Kẹ́ make sure pé ẹ ra mọ́tò tuntun.
Ẹ sì gbọ́dọ̀ tó ra bisikíìtì àti oríṣiríṣi oúnjẹ fún àwọn ọmọ wọn wọ̀nyí.
Full stop tó wà.
Yeah.
Thank you, sir. Mo rántí wà tẹ wà bí ẹ láìkí kẹ́ máa jẹ dòdò àtẹ. So gbogbo ẹ̀ lẹ́tí gbọ́ tí gómìnà ti sọ́nsìn. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa fún ohun ribiribi tí wọ́n ṣe fún wa. Thank you, governor.
Thank you, governor.
Thank you, governor.
Thank you, governor.
We are very grateful.
We are very grateful.
Thank you very much, sir. Thank you, Your Excellency.
Hello.
So, go, go, go.
Let's go.
Thank you, bye bye.
Ṣe bọ́lọ́run ló dá wọn, a ò mọ ohun tí wọ́n lè dà lọ́la lọ́dọ̀ àkàndá ni wọ́n.
ADC. Fóònù mọ̀ ń dùn.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Hello. Ah. Èyí náà o, ẹ ń wò wá nìbàdàn. Ah. Ẹ bá ń kí gómìnà Akálà, ẹni gómìnà ìní ń kí o. Ẹ bá ń kọ́ba tuntun tó ṣẹ̀ jẹ́ nílùú Ìbàdàn. Ẹ gbádùn ẹ̀. Kẹwàá tún bá ń kí ẹkùn bàbá Kọ̀fádé, Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Èkó tiwa ò ní bàjẹ́, Ọ̀yọ́ náà ò ní yé sunwọ̀n. Ẹ ṣeun ṣeun. Wọ́n ní wọ́n kí wa ni.
Aláàfin nù.
Hello, ẹ̀gbọ́n mi. Àmọ́ apá. Mo ti lọ síbẹ̀ yẹn, 10,000 lẹ́gbọ́n yẹn kó fún mi o. 10,000 ló kó fún mi. Ẹ wò yín fà àtàwọn boys yẹn gan ló bá mi lé kó tó di pé ó fún mi ní 10,000 yẹn gan. Mo wà lọ́ndà bíjọ Òṣòdì. Ok, mi ti gbọ́, mi ti gbọ́. 2 minutes.
Ẹ ó yá, gbé fóònù wá, gbé fóònù wá. A ní ó gbé fóònù wá torí Ọlọ́run. Kí ni sí ọ bá mọ.
Gbogbo ọjà pátápátá ló ti kó. Báwo kí lẹ ti pe nọ́mbà tẹ sọ?
01.
01.
32.
32.
22.
22.
46.
46. Ọlọ́run kó gbà wá o. Gbogbo ọjà wa ni wọ́n ti gbé. Wọn ò gbé.
Ẹnìkan sì pé lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹnìkan pé lẹ́gbẹ̀ẹ́ mi, ó sì dáhùn.
Ṣé nọ́mbà yẹn dá yín lójú báyìí? Wọn ò gbé. Hello.
Ó ti gbé.
Hello.
Hello.
Àwa tá a dìbò fún yín náà ni. Wọ́n ti kó gbogbo ọjà wa lóṣòdì, ẹ gbà wá.
Gbogbo ṣọ́ọ̀bù yín.
Gbogbo ọjà wa ni wọ́n ti wó.
Ẹ dúró dè mí, apá abo lóṣòdì?
Ọjà lóṣòdì ni. Níbi abẹ́ bíríìjì Òṣòdì.
Ìwà jẹ́ ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́kíṣẹ́ làwọn bọ́ìsì wa yìí ṣe o.
Jẹ́mi náà ó bá sọ̀rọ̀.
Ó dà, ẹ̀ ń bọ̀. Ó dà náà, wọ́n láwọn ń bọ̀.
Gómìnà, gómìnà, ẹ dákun, ẹ ṣàánú wa. Àwa là ń sọkọ́ nù lé. Wọ́n ti dá àwọn ọkọ wa dúró lẹ́nu iṣẹ́. Ẹ dákun, àwọn ọmọ mi ń bẹ níléèwé. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Wọ́n láwọn ń bọ̀.
Ẹ ń bọ̀.
ADC.
Sir.
Ẹni kọ́ ní ìṣolóṣòdì, a máa kàn yín lára ń sìn.
Iyọ̀ dà fún yín tí ó pọ̀, iyọ̀ dà fún yín. Ọlọ́run ó ràn yín lọ́wọ́. Ẹ ṣeun o.
Yeah. Escort, over. We are moving to Oshodi now. Turn back immediately. Over.
Ayé wọn bàjẹ́ lóṣòdì.
Ọlọ́mọdé gómìnà wá.
Kí ló wí? Wo bàbá lo 5 minutes. Gómìnà máa bá wa ń bí báyìí. Wọ́n láwọn ń bọ̀ ni.
Ó ti òkè tí kò ní bẹ́ẹ̀ fún mi lówó.
Arábìnrin, arábìnrin, ó ṣe sùúrù ni. Tọ́ba ọmọ lójú àwa rí títì ń bẹ̀ wọn ọ̀ní mọ́ sọ báwọn nítorí pọ̀ tí ń bẹ́nu ṣọ́ọ̀bù kọ́hún. Ó ṣe sùúrù ni o.
Kí ló kàn tèmi àti yín pẹ̀lú ẹ̀?
Ọmọ ọmọ.
Kò sí ohun tó kàn ẹ́ nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Wọ́n kó ọjà wọn ní kò sí tó kàn ẹ́. Jẹ́ kó kàn ẹ́ o.
Èkó kò ní bàjẹ́, ó tún bàjẹ́ tí ayé ẹwà wò. Ẹwà wo gómìnà ọjọ́ kan lè ní jẹ́ ẹni àgbà. Ẹ jẹ́ ká ríran, ẹ jẹ́ ríran. Èkó kò ní bàjẹ́, ní bàjẹ́ ayé ẹwà wò. Ẹ wá wò ó, èmi lè ní jẹ́, èmi lè ní jẹ́. Ẹ jẹ́ ká ríran. Èkó kò ní bàjẹ́, ó tún bàjẹ́ tí ayé ẹwà wò. Ẹ wá wo gómìnà ọjọ́ kan lè ní jẹ́ ẹni àgbà. Ẹ jẹ́ ká ríran, ẹ jẹ́ ríran. Èkó kò ní bàjẹ́, ayé ẹwà wò. Ẹ wá wò ó, èmi lè ní jẹ́, èmi lè ní jẹ́. Ẹ jẹ́ ká ríran. Èkó kò ní bàjẹ́, ó tún bàjẹ́ tí ayé ẹwà wò. Ẹ wá wo gómìnà ọjọ́ kan lè ní jẹ́ ẹni àgbà. Ẹ jẹ́ ká ríran, ẹ jẹ́ ríran. Èkó kò ní bàjẹ́, ayé ẹwà wò. Ẹ wá wò ó, èmi lè ní jẹ́, èmi lè ní jẹ́. Ẹ jẹ́ ká ríran. Èkó kò ní bàjẹ́, ó tún bàjẹ́ tí ayé ẹwà wò. Ẹ wá wo gómìnà ọjọ́ kan lè ní jẹ́.
Wo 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 wo. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àní ẹ ní sùúrù. Ṣe mọ̀ pé ẹ ní sùúrù? Gómìnà wa yóò fẹ́ wá jàǹdùkú, kò fẹ́ tọ́gìrì. Nígbà tó wọ́n ń ṣe gìràgìrà báyìí, kò fẹ́ o. Ẹ lọ rè ní sùúrù o. Àwọn wo ló pè yín wá?
Àwọn ìyálọ́jà tí wọ́n pè wá dà.
Tí wọ́n ní afọ́ ṣọ́ọ̀bù àwọn.
Ẹ
Ẹ bọ́ síbí.
Àwa rèé. Àwa ni.
Excellency.
Ẹ̀yin lẹ pè.
Excellency, àwọn la pè yín.
Àwọn ọlọ́pẹ̀ tí mo sọ fún yín.
Ẹgbẹ́ mi ló ṣẹlẹ̀.
Ẹ ṣe, wọ́n kó ọjà wa lóṣòdì ni.
Níbo ni ṣọ́ọ̀bù yín?
Ẹgbẹ́ títì ń bẹ̀ yẹn ni a ti ń pàtẹ.
Ńbẹ̀ òun ni sọ mi wà.
Lẹ́gbẹ̀ẹ́ títì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dá sí i.
Ṣé ó dùn mẹ́yìn náà lẹ́nu láti sọ fún gómìnà yìí pé ẹsẹ̀ títì lẹ fẹ́ para yín sí? Abẹ́ mọ̀ pé gbogbo ẹni tí máa ń tajà lẹ́sẹ̀ títì ó fẹ́ para ẹ̀ ni. Ṣé bí ṣọ́ọ̀bù ni wọ́n kọ́ fún yín?
Bẹ́ẹ̀ ni bàbá, lóòótọ́ ni wọ́n kọ́ àwọn shops fún wa, Kò sówó tá a lè fi gbà. Àwọn ará wọn dẹ̀ ni wọ́n ń gbé ṣọ́ọ̀bù yìí fún.
Torí pẹ́yìn ò rówó láti gbà lọ wá fẹ́ parẹ́ síjọba lọ́rùn.
Excellency.
Bó tó bá tún pé ẹ́sẹ́lẹ́sì, mo lè ní kó pa ẹ́. Mo lè ní kó pa ẹ́. Ibi tá pàtẹ́ sí lójú títì yìí, tí mọ́tò tó ń bọ̀ tí bírèkì bá fẹ́lì tó yẹ̀ tó pa yín, ta lẹ fẹ́ pè lẹ́jọ́? Ṣé fẹ́ lọ mú Ọlọ́run ni àbí ẹ fẹ́ pè àwọn ìjọba lẹ́jọ́? Àbí ẹ tún sọ pé ẹ pàtẹ́ sójú rin tí tírẹ́ẹ̀nì bá ń bọ̀ tí kò rí yín tó lọ̀ yín mọ́lẹ̀, ẹjọ́ ta ni?
Excellency, please.
You say please. Ó fẹ́ parẹ́ sọ́lọ́run lọ́rùn, ó tún sọ please. Ẹ fún lẹ́gbàá 24.
Àgbàlagbà ni, àgbàlagbà ni ó.
Kí n dáríjì wọ́n.
Àgbàlagbà
Kí n dáríjì wọ́n. Wo ẹ̀yin, ẹnikẹ́ni tí ẹ bá tún rí tó pàtẹ sí ojú títì àbí orí ibi tí a dúró sí, ẹ jẹ́ run.
Ẹ kó wọn nílẹ̀ o, ẹ rọ́ wọn dànù. Kọlọ̀rọ̀ sí ẹ̀dá aláìgbọràn, ẹ kó wọn nílẹ̀ o, Èkó ò ní bàjẹ́ o. Èkó kò ní bàjẹ́ o. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wò gómìnà. Ẹ wá wo gómìnà ọjọ́ mi lè ní jẹ́ ẹni àgbà. Ẹ jẹ́ ká ríran wò. Ẹ jẹ́ ríran wò. Èkó kò ní bàjẹ́ ní bàjẹ́ láyé. Ayé ẹ wá wò gómìnà. Ẹ wá wò ó. Èmi lè ní jẹ́. Èmi lè ní jẹ́. Ẹ jẹ́ ká ríran. Èkó kò ní bàjẹ́. Ó tún bàjẹ́ tí o. Ayé ẹ wá wò gómìnà. Ẹ wá wo gómìnà ọjọ́ mi lè ní jẹ́ ẹni àgbà. Ẹ jẹ́ ká ríran wò. Ẹ jẹ́ ríran wò. Èkó kò ní bàjẹ́ ní bàjẹ́ láyé. Ayé ẹ wá wò gómìnà. Ẹ wá wò ó. Èmi lè ní jẹ́. Èmi lè ní jẹ́. Ẹ jẹ́ ká ríran.
Ṣé mo rí 90?
Kí ló ṣe?
Ó fẹ́ sọdá ni mọ́tò wa gbà.
Ó fẹ́ ṣe kí ni?
Actually, ó cross títì ni sir, bí mọ́tò ṣe gbà nìyẹn sir.
Ó fẹ́ ṣe kí ni?
Ó cross títì.
Ó cross ibi, ó fi ojú ọ̀nà yìí sílẹ̀ kò rìn. Kì í ṣe torí ni wọ́n fi ṣe overhead bridge kẹ́ ẹ lè máa rìn láti gbẹ̀mí yín là. Your Excellency, ẹ lọ sí.
Bọ̀ ẹranko làwa ènìyàn yìí o. Torí yín la ṣe ṣe bíríìjì ẹlẹ́sẹ̀, àtúbà yín kọ́lé lé lórí, síbẹ̀síbẹ̀ ẹ̀yin fẹ̀mí ara yín ta káyìtì lẹ́rú express. Wo ìwọ, ta ni mọ̀lẹ́bí ẹ̀?
Dáhùn ẹ̀ ṣé wọ́n ni?
Ìwọ ni mọ̀lẹ́bí ẹ̀. Kó tó tó ìṣẹ́jú 3, 3 minutes, tẹ́ ẹ bá gbé òkú ẹ̀, ìyà tó yẹ kó jẹ́, gbogbo family yín ló máa ṣẹ̀wọ̀n ẹ̀. Òkú ń ṣẹ̀wọ̀n o, òkú ń ṣẹ̀wọ̀n, sóye yín.
Ẹ kó wọn nílẹ̀ o, ẹ rọ́ wọn dànù. Kọlọ̀rọ̀ sí ẹ̀dá aláìgbọràn o, ẹ kó wọn nílẹ̀ o, Èkó ò ní bàjẹ́ o.
Bàbá mi, ọwọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ so a kò máa lè organize ẹ̀, you know that kind thing, but ayé ń lọ nù. Gómìnà ló kàn ń bọ̀ jù, you know that kind thing. Ó yẹ kí wọ́n kọ́ cross pé life goes on, life goes on. I don't even know everything about mo tẹ kakọ ọmọ mẹ jẹ́ ká cross apá lọ bye. Oh, I lè cross bẹ́ẹ̀ náà, but a lè cross wájú gómìnà báyìí. Okay, tó bá ti dúró, but I don't know wetin dey happen about wetin dey, you know that kind thing now, but whatever, something like that, I don't even know. But down, you know that kind thing now. But bẹ́ẹ̀ ọmọ, life goes on. I don't even trip about whatever, something. Ọmọ man, we don't even know about governor.
Hey! Oh!
Ah. Tale ọmọ báyìí ni kí ló ṣẹlẹ̀? Gómìnà ni àbí mi tiẹ̀ mọ̀ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀?
Ṣé kò sí sáyẹ̀jọ?
Mami o! Bàbá o!
Ẹ jọ, kí ló wá?
Bàbá o!
Wàhálà wà o, ọmọ mẹ́rin wọ́n lè fi ṣe bọ́tìn bí o.
How are you?
Bàbá àgbàlagbà.
How are you?
Rest well.
Bàbá o!
Kí ló ṣẹlẹ̀?
No problem, no problem. Bàbá o!
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ mọ̀.
Èmi ò mọ̀.
Àbúrò màmá mi ni.
Kì í ṣàbúrò màmá rẹ gómìnà. Àràrá kún gbòòrò, wọ́n ń ṣe mọ̀lẹ́bí kan náà.
Tí màmí gan bá dé, wọ́n máa sọ fún yín pé àbúrò àwọn ni.
Ó kúkú wà níbí. Ẹ bá màmá máa bọ̀, máa bọ̀ ya.
Mọ́ mi, mọ́ mi rèé o.
Ń gbọ́ ọmọkùnrin rí.
Ẹ ra mà. Yes.
Gómìnà, ṣé mọ̀mọ́ yín lè.
Ẹ màámi tó jẹ́ ẹ̀gbọ́n ti yín, àwọn rèé.
Ikọ́ náà ní wà.
Ẹ ẹ máa lọ ní ọkọ̀, ẹ máa lọ ní ọkọ̀, ẹ máa lọ ní ọkọ̀, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lùjọ.
Mọ́ mi, ẹ má bínú, ẹ dákun, Ó ga ọmọ.
Ẹ wo gbàgede ọlá, ayédùn jẹ́ jù yà lọ, ìgbà ló ní ìgbà ń lò, ọjọ́ kan òjò tó borí ẹgbẹ̀rún ọ̀tá. Gómìnà ọjọ́ kan péré, gbogbo ayé ní jíjẹ o. Ẹ wo gbàgede ọlá, ayédùn jẹ́ jù yà lọ, ìgbà ló ní ìgbà ń lò, ọjọ́ kan òjò tó borí ẹgbẹ̀rún ọ̀tá. Gómìnà ọjọ́ kan péré, gbogbo ayé ní jíjẹ o.
ADC.
Sir.
Ẹ jọ, tí a bá débi tí a bá ti máa rí àkàrà àti dùndún, ebi ń pa mí bàjẹ́, mo fẹ́ jẹun.
Yes, Excellence, sir. Ẹ ní lè jẹun láwọn àràǹdì bí sir. Ó yẹ kẹ́ mọ̀ pé ẹni ńlá ní ipò ńlá ní kò work kí odidi governor máa jẹun nígboro. Ẹ má worry, a máa tó débi tá à ń lọ sìn, ẹ farabalẹ̀ jẹ nǹkan tẹ́ bá máa jẹ.
Alàgbà, òótọ́ ọ̀rọ̀ wọn sọ, wọ́n sì yanu gan-an ni pẹ̀lú. Èmi ló yẹ tí n ti kọ́kọ́ jáun. Ebi ń pa èmi náà látàárọ̀, ẹja wá nǹkan ká jẹ. Ṣé dandan ni ká kú síbí ni? Ẹja jẹun náà.
Driver.
Kì í ṣe dẹ́rẹ́bà o, àbúrò mi mọ̀ ni.
I'm a family together.
Okay, Mr. Man. Governor wa ò ní lè jẹun lẹ́gbẹ̀ẹ́ títì. Ah, it's a public figure now. Ó sì máa expect pé odidi governor ìlú wa kó máa jẹun lẹ́gbẹ̀ẹ́ títì, kó máa jẹun ní ẹ̀gbẹ́ ògiri kiri. À kò lè work. Ó yí ẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ my gov, ẹ má bínú sà. Tá bá máa fi rìn dé junction kẹta ń bẹ̀ yẹn, a máa rí fine restaurant kan bẹ̀. So ẹ jẹun tó wù yín, ẹ wà okay.
Láíláí láíláí, èmi ò lè gbé léyìn fún yín látòórọ̀ lólú ẹ fẹ́ sisi ọba kú ni. Ẹja wábì kan jẹun ká tún wọ rẹ́sọ́ráǹtì lọ fún ó tún lọ lè ṣe mítìnì bíi 10 ń bẹ̀. Ẹja jẹ nísìn.
Kì í ṣe mítìnì ló ń ṣe rẹ́sọ́ráǹtì o, ibẹ̀ ló ti ń jẹun fún àwọn alákọ̀wé. Ẹ mọ̀ lọ́bẹ̀, á lọ jẹun bẹ̀.
Ó dáa, kò burú, ẹ̀yin lẹ́kùn padà tí wọ́n pa.
Kamilu, ọ padà o. Tí o bá tiẹ̀ ń ṣe bàbá òtó kọ́ yín wá, kí lẹ fẹ́ wá ṣe gan? Nítorí dáwọ̀ àti ẹ̀ padà ń sìn wá àti ọ̀rì.
Ẹ wo gbàgede ọlá, ayédùn jẹ́ jù yà lọ, ìgbà ló ní ìgbà ń lò, ọjọ́ kan òjò tó borí ẹgbẹ̀rún ọ̀tá. Gómìnà ọjọ́ kan péré, gbogbo ayé ní jíjẹ o. Ẹ wo gbàgede ọlá.
Your Excellency, sir. Your Excellency, sir. A rí pé láti àtàárọ̀ ta ti ń tẹ̀lé yín káàkiri, inú ìdùnnú àti ayọ̀ lẹ wà. Gẹ́gẹ́ bí one day governor tẹ́ jẹ́ lónìí, kí ni ìdúpẹ́ àti ọ̀rọ̀ tẹ́ lè sọ fún BRF gẹ́gẹ́ bí governor tó ń fi yín sínú ipò tẹ́ wà lénìí?
Kò sí ìdúpẹ́ kankan tí mo fẹ́ ṣe fún BRF ju wípé mo rí i pé onílé àkàrè àti ọlọ́gbọ́n ènìyàn ni. Òyìnbó dẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ wípé don't doubt about him or she, they can be somebody.
Yes, bẹ́ẹ̀ni.
Torí wípé àwọn èèyàn rò wípé àwọn abirùn ọmọ wọn ò lè jẹ́ nǹkan kan láyé wọn. Ẹ wọ̀nà tí BRF gbé gbà. Ká ní pé abirùn tó tinú abirùn wá ní mí lóòótọ́, bí mo ṣe máa di gómìnà náà rè. Ṣùgbọ́n mi mọ̀ pé mi ò ń ṣe abirùn, àwọn èèyàn lọ́kà mí kábirùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹ yìí ọlọ́pọlọ pípé ni gómìnà wa.
Ọlọ́run máa fún yín ṣe sá. Àwa náà mọ̀ pé tó bá fún yín ní time jù báyìí lọ, iṣẹ́ takuntakun lẹ máa ṣe.
Your Excellency sir, ipò ọlá ipò ọlà tí ẹ wà yìí ó dára púpọ̀. Àmọ́ ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni pé inú ipò tí ẹ wà yìí, ẹ̀kọ́ wo ni ẹ fẹ́ fún àwọn ará ìlú nípa fífi yín jẹ ipò òjijì yìí?
Káàkiri kò sẹ́kọ̀ọ́ tí mo fẹ́ káràlú. BRF gangan ti kọ́ràlú lọ́gbọ́n. Wípé ìwọ tí o bá ń bọ̀ ní ipò gómìnà, rorí ẹ̀ kí o tó débẹ̀. Ẹ̀yin ẹ lọ wo ọ̀nà Àjà, two lanes ni. Ní báyìí BRF ti yá lọ, èyí tó ń bọ̀ five lanes, èyí tó ń lọ five lanes.
Ẹ lọ wo Lasu Road, eléyìí tó ń bọ̀ àtẹ̀yí tí ó ń lọ, ojú kan náà ló wà tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí wọ́n ti pín sí méjì, wọ́n tún fi fúláwà là láàrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká lọ sí Ìdúmọ̀tà. Ìdúmọ̀tà tó jẹ́ pé
akọlùkọgbà.
Ẹsẹ̀ ògbèrò akọlùkọgbà ni. Ní báyìí ó ti wà peace, peace movement ló wà ń bẹ̀ báyìí.
Bẹ́ẹ̀.
Lọ tiẹ̀ kí n lọ tèmi ni. Ẹ jẹ́ á lọ sóṣòdì. Ta ló mọ̀ pé Òṣòdì lè rí bó ṣe dàrú?
Kò sí.
Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. Èkó ti dàrú tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ ta wà yìí, Èkó ti dẹ̀rọ̀.
Ó bàjẹ́ tí
Èkó ò ní bàjẹ́.
Ó bàjẹ́ tí kò tẹ̀lé bàjẹ́.
Ẹ tún wò, wọ́n ní ká máa sanwó orí. Àwọn ẹlòmíín sọ pé wọ́n kàn fẹ́ máa gbowó lọ́wọ́ wa, wọ́n kàn fẹ́ máa gbowó lọ́wọ́ wa. Owó orí tí ìwọ, ìwọ, ẹ̀yin àtẹ̀yin tẹ́ bá dẹ̀ san la fi ń tún gbòòrò Èkó ṣe. Tọ́ bá ti sọ pé ká san táàsì, ẹ jẹ́ ká san. Ẹ má jẹ́ a máa léra wa mú mọ́ lórí ọ̀rọ̀ owó orí.
Oh, sorry. Hello, Mr. Nishoga. Mr. Abisoye ti pè wá nípa àwọn furniture tó fẹ́ kó wá sí house. Ẹ kọ́ ẹ̀ lọ sí house.
Mr. Frank. Cut the phone.
Okay, ẹ pè wọ́n padà.
Ẹ continue.
Your Excellency, sir, ìbéèrè mi dá lé lórí àwọn màmá wa tó jẹ́ mọ́mì yín tó wà lórí ìjókòó yìí. A rí i pé ẹ nífẹ̀ẹ́ wọn gidi gan, àti pé gbogbo ibi tí ẹ bá ń lọ lẹ máa ń fẹ́ kó wà pẹ̀lú yín.
Sorry, sorry.
A wá fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ wọn àbí nítorí pé ẹ wà lórí àlééfà ló ṣe rí bẹ́ẹ̀, àti pé tẹ bá bọ́lẹ̀ lórí àlééfà, ṣé bó ṣe máa rí nìyẹn àbí báwo ni?
Bí ó ti wà láti ètè kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí lọ títí láéláé. Àmín. Tí a bá wo Alhaji Bọ́lá Ahmed Tinubu, ẹ rí i pé Ahmed kan mọ́gàjí kan ni. Tí Ahmed bá ń lọ lọ́pàá ọ̀tún báyìí, mọ́gàjí gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ òsì ẹ̀ torí màmá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé àti pé nígbà tí mo wà níléèwé, a máa ń kọrin kan tó máa ń sọ pé ìyá lólùbọ́ wọ mi ti tọ́jú mi ní kékeré, ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi, ìyá kú iṣẹ́ mi.
Excellence.
Èkó ní bàjẹ́.
Láfikún, láfikún, láfikún.
Ẹ jọ̀ọ́, àmọ́ bóyá ẹ lè gbà wá láàyè láti béèrè ìbéèrè kan lọ́wọ́ àwọn bàbá wa tó wà.
Bàbá wo? Deputy.
Bàbá special adviser to the gómìnà.
Àti special àti deputy méjèèjì náà mú kó pọ̀.
Okay, deputy special adviser to the governor.
Ayé rẹ̀ ọ̀dà.
Àmín sà. Ẹ sà, a kàn ní ká béèrè ní because láti àárọ̀ ẹ̀yin àti gómìnà, àárín yín yẹn ó dàbí pé kò ṣeé tú rárá. Ṣé ẹ̀yin gangan ni bàbá gómìnà ni àbí báwo sà?
Ìbéèrè dáadáa ló béèrè. Sórí ìbéèrè tó béèrè, màá dá ẹ lóhùn dáadáa. Wọ́n ní omi ẹ̀kọ́ kí ni ẹni ṣe o? Ẹ̀kọ́ ní í ṣe. Àbọ̀rọ̀ mi rí sórí bàbá tó bí gómìnà bó ṣe sọ múlẹ̀ pọ́n kábàáyì, èmi mọ wọn. Ó fi hàn yí pé èmi náà ń bàbá rẹ̀, torí mi mo tẹ̀lé bàbá rẹ̀.
Bàbá bàbá, kí ló dé tẹ̀ ń parọ́?
Èmi ń purọ́?
Ẹ dákun, ṣé mo lè sọ̀rọ̀?
No, go ahead.
Ẹ mọ̀ pé tẹ́ bá sọ ní ìsìn, àwọn oníròyìn ọkọ̀ lẹ́nu, àwọn èèyàn máa lọ kà nígboro, wọ́n máa lọ wíkú lórí gómìnà ni. Àwọn kan bàbá rẹ o, àwọn ni olórí ẹbí ilé wa.
Ọmọ àlè ni wọ́n kíní. Ọmọ ìtàkìlọ̀ wa ń pa.
Ẹ wo, ẹ mọ̀ kọ́ eléyìí mọ́.
Ẹ̀kọ́ ẹ̀kọ́ sí ọmọ àlè ni ọ́. Ìgbà tí wọ́n sá lọ Àkúrẹ́ ń jọ́ sí, ṣé bẹ́ẹ̀ mi mọ̀ wá mú ọ tí mò ń tọ́jú ẹ, tí mo mú ọ sọ́dọ̀ ń délé ìgbóná torí rẹ̀ fẹ́ yí, ta ló ṣètọ́jú rẹ̀, táwa ń bàbá rẹ̀? Wo fún nǹkan tó ṣe, wọ́n jẹ́ ewé ayé báyìí rí. Ṣé bí mo ní wọn mú ọ wá látòkò kó ọ wá gbádùn, ọ wá ń pìtàn lé mi lórí. Tó o bá sọ́ọ̀rì ẹ̀, màá ní káwọn gidi kan wọ́n gbé ọ sọ́ta kó kọ́kọ́ lọ sẹ́wọ̀n. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ kọ gbogbo tí wọ́n sọ, ṣùgbọ́n ẹ mọ̀ kọ́ máa lè mọ́.
Ẹ kọ́ mọ́.
Ó dáa o, bàbá ò ní àwọn ni bàbá gómìnà, ẹ kọ́ kẹ́kọ́ sí i, kẹ́sì tún kọ́ máa lè tọ̀dọ̀ mi náà mọ́. Bàbá ò ní ẹ̀kọ́ máa ẹ̀kọ́ mọ́.
Bàbá ṣẹ̀rí láfikún gbogbo ẹ̀ lọ. Ṣẹ̀rí gómìnà tí ó bá jẹ ní ìpínlẹ̀ tí a wà yìí, ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tó ń là lọ ni.
Bẹ́ẹ̀ni.
Torí gómìnà ní òde, òun náà ó fẹ́ ṣó tiranga, yóò wà bá gbogbo nǹkan jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ bá nǹkan jẹ́. Tí ò bá ti lè kọjá gómìnà wa yìí, kò gbọ́dọ̀ wálẹ̀. Kéko lè dùn, Èkó ò ní bàjẹ́. Ó bàjẹ́
Ó bàjẹ́ tì. Mo fẹ́ rí Your Excellency, ẹ rí mi jù.
Kí wá?
Ẹ̀yin kọ́, ẹ̀yin ẹ jókòó.
Bàbò.
Ṣé pé kọ́ tẹ̀lé a? Ọ̀rọ̀ pàtàkì láàrin mi yín ni.
No problem.
Sir, short man devil, eléyìí tí ẹja yìí pẹ̀lú wa látàárọ̀ òtítọ́. I mean, nígbà tá a máa gbé yín lójú ọ̀nà, mọ́mí gómìnà wa fi yé wa pé ọ̀hún ò bá yín tán, ọ̀hún ò mọ yín rí. Ẹ ti gba close to 200,000 lọ́wọ́ gómìnà, ẹ tún jáì pẹ̀lú wa. Is it alright?
Ayédùn jẹ́ jù yà lọ.
Lẹ́nu tí.
Ẹ filẹ̀ sẹ́nu pé bákan náà la jọ rí, nǹkan kan náà dẹ̀ ni wá.
Ṣe pé same náà ni?
Ẹ ò, nǹkan kan náà.
It's a family collabo.
Tó bá jẹ́ bákan náà.
Èkó ò ní bàjẹ́.
Ó bàjẹ́ tí ẹ máa bọ̀ lọ́wọ́ tún wọn.
BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ó ti pọ̀ pọ̀ pọ̀. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Fáṣọsí. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ta ló sọ pé ó lè ṣe? Ó lè ṣe o. Kódà èmi ní governor is a governor. Ó yá máa pàṣẹ. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Rájí Fáṣọsí. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Ìwọ la fi ṣe ọlọ́pọlọ pípé, ẹlẹ́yinjú àánú. Àtòfara tí má jáyà lólu kò kájú ẹ̀. BRF, BRF, Babájídé Rájí Fáṣọsí. Fáṣọsí. Èdè governor, action governor, tí ẹ pọ̀ o. Orí tí ó joyè inú agogo dẹ ló ti ń wáyé. Orí gómìnà lórí ẹ̀. Gbogbo ìlú fọwọ́ sí ìwọ gangan níjọ́.